Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. To be quite honest, mi ì really fẹ́ jáde lénìí, but torí pé mo sọ pé a máa sọ̀rọ̀ nípa bí nǹkan ṣe wọ́n ní Nàìjíríà, ọjà, pé mo dẹ̀ máa fún gbogbo àwọn oníṣòwò, àwọn ọlọ́jà ní opportunity láti sọ̀rọ̀ síta, kán ké pe ìjọba láti help wọn. Àwọn kan sọ̀rọ̀, gbogbo àwọn voice note táwọn èèyàn send sí mi nípa nǹkan tí ojú wọn ń rí. Àwọn ọlọ́jà kan tiẹ̀ tún blame ara wọn pé èrè táwọn ń jẹ ti pọ̀ jù. Àwọn voice note táwọn èèyàn send sí mi, mi mọ nǹkan tí mo fi save wọn mọ́, ó pọ̀ gan. But opportunity rèé fún ẹ̀yin tí ara ní láti pariwo síta, àti ẹ̀yin ọlọ́jà tó bá jẹ́ wípé tó náà láwọn company ló ń fowó lé ọjà. Àwọn kan tiẹ̀ tún send voice note sí mi pé company kankan ò fowó sọ́jà, pé àwọn ọlọ́jà gan, èrè àjẹjù ti bà tàwọn jẹ́. So mo ṣe ní pé ẹ jẹ́ ká jọ sọ ọ̀rọ̀ yìí lórí ìkànnì yìí. Tó bá dẹ̀ di lọ́la láàárọ̀ la à ṣe show tiwa bọ̀ ọ̀rọ̀, torí tí èèyàn bá jẹ tó yó ló máa rí owó ra data tó máa fi wo show, àbí lọ́kàn ẹ máa balẹ̀ tá lòun fẹ́ wo show tí ò bá jẹ tó yó. So opportunity rẹ̀ fún àwọn ọlọ́jà láti yẹ ara wọn. Nọ́mbà tẹ́ máa pè sí ní +447404851234. Mi ì really fẹ́ ṣe, mo tún ṣe update bí a máa ní kí n má ṣe bọ̀, wọ́n ní kí n ṣe. Ẹ jẹ́ n kọ́kọ́ play voice note yìí kẹ́ kọ́kọ́ gbọ́ náà.
Hello, Àǹtí Yínká. Ẹ káalẹ́ lọ́dọ̀ yín. Ẹ kúrọ̀lẹ́ lọ́dọ̀ wa ní Amẹ́ríkà ń bí. Ẹ kújọ́ mẹ́ta, àwọn ọkọ mi ń kọ́, ṣàlàáfíà lẹ́wà? Ẹ kó ètò, Ọlọ́run á máa túbọ̀ máa fún yín ṣe o. In fact, mo rí ètò yín kan ní ìrọ̀lẹ́ yìí tẹ́ ṣe lórí àwọn ọlọ́jà Nàìjíríà. Ẹ ṣé, Ọlọ́run á wà pẹ̀lú yín, orísun wa ò ní gbẹ ò lágbára Ọlọ́run. Ẹ ṣé gan-an ni, ẹ kú gbà gbogbo. Ṣẹ́ni bẹ́yìn ṣe lè ṣe tẹ́yìn náà lè ra oúnjẹ ta lè sọ pé òkè àwọn èèyàn wa. Bẹ́ẹ̀ náà ni most of àwọn tó wà nílùú òyìnbó náà lè lágbára wọn ká láti rà. Ṣùgbọ́n ara ń ta gbogbo wa nítorí pé àwọn èèyàn wa, èèyàn mélòó ẹlòmíì náà kò lẹ́nì kankan bí tó jẹ́ pé ó lè fall back on, tó jẹ́ pé ìwọ̀nba tó bá rí bẹ́ẹ̀ náà lọ́ fi manage. Ìyà ń jẹ àwọn èèyàn, àǹtí Yínká, ìyà ń jẹ àwọn èèyàn. Ẹ wò, mo adopt ọmọ kan. Ṣẹ́rí ọmọ yẹn, ọmọ Yíbò ni. Kí n tó kúrò Naija, ṣọ́ọ̀bù tí mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ọmọ yẹn gba ṣọ́ọ̀bù sí. Bó ṣe like mi nìyẹn tó sọ fún mi pé kí n ṣáà adopt òun. Mo wá adopt ọmọ yẹn. Kí ìyá ẹ̀ tó kú ló ti máa ń pè mí mummy, mummy, mummy. Èmi ni mo sọ ọmọ yìí nífẹ̀ẹ́. Chinyere ló ń jẹ́. Èmi ni mo sọ nífẹ̀ẹ́. Ibi tí mo ti kúrò, ilé tí mo ti gbà tí mo ti kúrò Nàìjíríà, kí n tó kúrò Nàìjíríà, in fact, ọmọ yìí, gbogbo èèyàn ò lè bí pé mi kọ́ ni mo bọ́ ọmọ. Ìyá ìfẹ́, ìyá ìfẹ́ náà máa ń pè mí. Kò dẹ̀ gbọ́ Yorùbá, máa ń wò pé kò gbọ́ Yorùbá, máa ní kò gbélé Yorùbá, mi ò bí sílẹ̀ Yorùbá, Ìgbò ni mo bí sí, ni ò ṣe gbọ́ Yorùbá. So àwọn èèyàn gọ̀ọ̀gàn máa ń rò pé bóyá èmi ni mo bí ọmọ yẹn. Ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ ní kúkúrú fún yín ni pé mo wá béèrè pé kí ló fẹ́ máa ṣe. Ó ti iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe. Wọ́n á ní kó fi iṣẹ́ yẹn lẹ̀ kí n tó kúrò Nàìjíríà, pé mi ò fẹ́, èmi ò lè máa gbé ọ̀dọ̀ mi kó máa ṣiṣẹ́ aṣẹ́wó. Wọ́n bá tí ń bá ní àjọ máa manage, àjọ máa jẹ́, kó má worry, kó má ṣiṣẹ́. Ọmọ yóò gbọ́ràn tí mo ṣàfi kúrò nílé. Gbogbo tó yẹ kí n fi sílẹ̀ fún ọmọ ìgbà tọmọ yóò gbọ́ràn, mo bá fi lẹ̀. Nígbà tí yà jẹ orí ẹ̀ dáadáa ló wá ìṣẹ̀wá tó wá pè mí, ló wá bẹ̀ mí pé mummy, kí n jọ, pé kí n fóun ní second chance. Mo ti kọ́kọ́ da lókòwò ohun okòwò yẹn. Mo wá sọ pé kí ló fẹ́ máa ṣe ń sìn? Òun ò ṣe nǹkan kan tó ṣe kinní mọ́, pé àwọn báàgì kankan, àwọn báàgì fairly used ló ń tà lóríṣiríṣi tó fine gan nígbà yẹn, tó run gbogbo ẹ̀. Bí ìwà wá sọ mi pé òun máa yan ẹ̀pà, òun mọ bó ṣe ń yan ẹ̀pà tà. Ibi tó ti ń yan ẹ̀pà yẹn tó ṣáà ti ń ṣe, mo ṣáà fún lówó, mo jẹ́ kó lọ ra gbogbo nǹkan tó máa máa lò, gáàsì ní o, gbogbo nǹkan tó lè máa lò ṣá, mo ṣáà fún lówó rà. Kí n má fa ọ̀rọ̀ gùn, àti Yínká, ló bá tún rẹ́nìkan ló bá introduce ẹ̀ pé kó lọ máa gba búrẹ́dì bakery. Bí ó ṣe tún pè mí ní ẹ̀, mo bá tún kówó fún pé ok, lọ máa gba búrẹ́dì yẹn bakery. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí máa ṣe kíní búrẹ́dì yẹn tó máa pé bíi 2 months, àwọn èèyàn kan wá là lóye pé àwọn bakery kan wà tó jẹ́ pé búrẹ́dì wọn ló ń rè.
Ẹ tún bully ara yín, ẹ̀yin ọlọ́jà, ẹ tún bully ara yín.
Company yẹn gangan kọ́ máa fún ní kíní yẹn direct instead táwọn bá gbé fún wọn ní 1,001 láti bẹ̀, òun á fi owó kékeré tàbí ₦1,050. Àwọn tó máa ta lórí table náà, àwọn yẹn náà lè rí ta ní bóyá 1,150 or something, kó ṣáà kówó yẹn ṣáà máa pọ̀. Ṣẹ́bi lè pé mo wá owó gidi fọmọ yìí pé kó lọ fi wọ complain, wọn ò máa jẹ́ kó wọ complain ni. Àwọn tó ti wà ń bẹ̀, kẹ́lẹ́ mọ̀ bí Nàìjíríà ṣe rí o, àwọn tó ti wà ń bẹ̀, tó ti pẹ́ ń bẹ̀, tó ti ń gba bread, wọn ò gbà. Wọ́n fẹ́ kó máa rà lọ́wọ́ àwọn, kó wá di kó káwọn bá ti gbà jáde nínú bakery, kó ń rà lọ́wọ́ wọn, kó tó ẹ̀ṣẹ̀ wá gbé lọ, kó tó ẹ̀ṣẹ̀ lọ fowó lé. Kẹ́lẹ́ mọ̀ báwọn èèyàn ṣe ń níyàn lára ní Nàìjíríà o, kẹ́lẹ́ mọ̀ bọ́ ṣe ń nira wọn lára o.
Èèyàn tún rówó tó fẹ́ fi ṣe business, ẹ̀ tún jẹ́ kó ní access sí inú company direct. Wọ́n ní kò yẹ kò sáyè, àwọn customer wọn ti pọ̀ jù, ẹ̀ wọn lè meet demand. Wọ́n ṣàn give oríṣiríṣi excuse. Mo kàn fẹ́ fi ọ̀rọ̀ yẹn kún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni pé àwọn èèyàn gan ní problem. Àwa gangan nìṣòro ara wa.
Gbogbo àwọn bakery tó bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, á máa gbé wá síbí.
Àwa gangan àwa nìṣòro ara wa.
A máa pariwo wọn.
Wọn ò fẹ́ kí nǹkan kan wálẹ̀ Tí nǹkan bá ti lọ òkè Nàìjíríà yẹn, wọn ò fẹ́ kó wálẹ̀ mọ́. Kò dàbí àwọn ìlú yìí rárá. Wọn ò níyàn lára nílùú yìí. Ẹ gbogbo nǹkan ìrọ̀rùn ló bá dé, but Nàìjíríà yẹn, mi mọ̀ mi mọ̀ bọ́lọ̀ mi mọ̀ bọ́lọ̀ ṣe máa bá wa ṣe mindset wọn, kọ́ ló ń bá wa reset mindset wọn, kó bá wa reset ẹ̀ because kò tiẹ̀ yé wa mọ́.
Ẹ ò bẹ ṣe ń bully ara yín. Bakery tó bá ti ṣe bẹ́ẹ̀, kó gbé wá, a máa gbé síta. A máa pariwo ẹ̀ lórí social media, a máa gbé síta, máa tú àṣírí wọn síta.
Ẹ ṣé àṣeyẹ nǹkan. Ọlọ́run á wà pẹ̀lú Olúwa dá àwọn ọmọ yín sí o. Àní wá yín tì o lágbára Ọlọ́run.
Nígbà tí èèyàn bá àmì nígbà tí èèyàn bá lówó tó fẹ́ lọ máa gba bread.
Lágbára Ọlọ́run, àní wá yín tì. Iṣu àwọn ọmọ yín àjìnà jẹ fún yín, tèmi náà àjìnà jẹ fún mi lágbára Èdùmàrè. Kú iṣẹ́ takuntakun. In fact, mo gbé fún yín. God bless you, God bless you, my sister.
Nígbà téèyàn bá fẹ́ lọ máa gba bread direct, tí àwọn kan wà nílé bakery, àwọn ẹ̀yìn ẹlẹ́ran ara yín o, tóun náà ń ta bẹ́ẹ̀, bóyá nítorí pé ó ti pẹ́ nínú bakery, níbi tó ti ń gba bread ní bakery yẹn, ẹ wá sọ pé kó máa rà ní àtọwọ́ ẹ̀yin tẹ ló ń gbà nínú bakery, tí kò ń ṣe pé bí ẹni tó fẹ́ lọ gbà direct yẹn kò lọ́wọ́ kò lẹ́sẹ̀. Ẹ ní kó máa gbà lọ́wọ́ yín, ẹ dẹ̀ bargain, ẹ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn tó wà nínú bakery. Bakery tó bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí, ẹ sọ fún mi, a máa gbé wọn wá síta, à á pariwo fúnjọba kó lọ ti bẹ̀ pa. Bakery tí àwọn èèyàn bá ní owó lọ́wọ́ ní Nàìjíríà tí ò lè wọlé lọ gba búrẹ́dì fún rẹ̀, à á pariwo ẹ̀ síta. Number one, à á pariwo ẹ̀ síta. Bakery tí wọ́n bá ní owó lọ́wọ́, téèyàn ní owó lọ́wọ́ tẹ́ ẹ̀ lè jẹ́ kó wọlé kó lọ gba bread fún rẹ̀, kó lọ tà á, tẹ́ fẹ́ máa ṣe àtọwọ́dọ́wọ́ tí ò ní rí owó èrè nǹkan kan bẹ̀, ẹ gbé wá fún mi, à á pariwo ẹ̀ síta. Ọ̀rọ̀ yẹn pọ̀ o. Mo open line sílẹ̀ fáwọn ọlọ́jà.
Àǹtí Yínká, ó máa ju yín ṣe o, ẹ ní wálẹ̀ o. Ọlọ́run tó ti mú yín sókè ò ní jẹ́ kẹ́ wálẹ̀ lágbára Ọlọ́run. Èyí tí a fi dọ́là rà ń kọ́, ẹ̀wà lèmi dìú pẹ̀lú ẹ̀wà ṣókótó, ẹ̀wà olóyin. Mo máa ń supply ẹ̀ fáwọn alákàrà, àwọn onímọ̀ọ́mọ́ín.
Boku Bakery.
Ẹ̀wà is 135, one thirty bá ṣe rà nìyẹn.
Ẹ ṣáà send ẹ̀ sí mi nínú inbox. Ẹ ya picture, ẹ send ẹ̀ sí mi, màá gbé síta.
Kóńgò ẹ̀wà is one thousand, 2001, 2000, 2001, 2002, bá a ṣe ń tà nìyẹn. Ṣé wọ́n tún fi dọ́là ra ẹ̀wà láti ilẹ̀ Haúsá ni? Àti gàrí, gàrí Ìwó is 1,500 kóńgò, torí Ìbàdàn lèmi wà. Ọ̀yọ́ is 1,200. Ọ̀yọ́, gàrí Ọ̀yọ́, ṣé wọ́n tún fi dọ́là ara yẹn ni? Ẹ jọ̀ọ́, ẹ gbà ọ́, bóyá wọ́n tó bá tiẹ̀ gbóhùn yín, bóyá wọ́n tiẹ̀ fa gbogbo ẹ̀ wálẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àǹtí Yínká.
Ó tún lẹ́nìkan tí mo tún fẹ́ play o. Mo dẹ̀ ń fún àwọn ọlọ́jà àtàwọn tó ń ra nǹkan ní opportunity láti pè wọlé kẹ́ ẹ sọ̀rọ̀ yín. Boku Bread, some people will go there to buy for. Ngbà tẹ́ bá lọ ra bread ní ₦950, ẹ dẹ̀ wá ń tà ní 1,200, 300. Nǹkan tó máa máa ṣẹlẹ̀ nísìnyí pé àwọn tẹ́ ló ń gbà lórí wọn, wọ́n láti regulate ẹ̀, wọ́n láti máa fún yín, bóyá kó máa fún yín ní sticker tó máa carry price tẹ́ máa lè ta. Wọ́n ṣe ń bì báyìí tẹ́ pé tẹ́ bá máa fi wọ shop, wọ́n lè kíní bó ṣe wà yín sìn, ẹ lè lọ ra èyí tẹ́ máa tútà, wọ́n lè fi £1 sí lára. Ẹ ti mọ̀ pé tẹ́ bá wọ shop, £1 ni. Bóyá nǹkan tó máa ṣe nìyẹn nísìnyí o. So Boku Bakery, èèyàn bíi mẹ́ta ti dárúkọ ẹ̀ ń sìn pé Boku Bread, wọ́n máa lọ ra, ẹ ra bread ní 950, ẹ tà fún àwọn èèyàn ní 1,300. Kò dẹ́ ń ṣòun nìkan lẹ máa tà, kò ń ṣòun nìkan lẹ máa tà. Ẹ dẹ̀ ní pé kára má ní àwọn èèyàn. Mo fẹ́ play nǹkan míì. Àwọn tó bá fẹ́ lọ rà á, ẹ ní jẹ́ kó wọ́n lọ direct, ẹ máa ṣe àtọwọ́dọ́wọ́ láti ní wọ́n lára. Mo ń bọ̀ o, ó ní nǹkan tí mo fẹ́ play o. Kí ló dé? Ẹ àwọn kan ní ẹ mọ́tò nǹkan kíní kan nǹkan. Ṣé bí mọ́tò tó bá wọ̀, ṣé gbogbo ọjà ló yẹ kó wọ́n ni? Ti pọ̀ jù. Ara ní àwọn èèyàn náà, ẹ lè ara ní àwọn èèyàn máa ń bọ̀.
Ẹ káalẹ́ mà, Àǹtí Yínká. Ẹ kú ọ̀rọ̀ ìlú. Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ kó lójútùú. Ọlọ́run á fi gbogbo wa lọ́kàn balẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ ọjà tó wọ́n? Àwọn èèyàn kàn ń pariwo dọ́là ń wálẹ̀, dọ́là ń lọ sókè, dọ́là ń wálẹ̀, dọ́là ń lọ sókè. Ọjà tí dọ́là yẹn affect, ó wà ná, but kò ń ṣe gbogbo ọjà. Epo ni, epo ni. Because tá a bá fi ojú ké, ẹ jẹ́ ká wò báyìí. Tá a bá ní dọ́là ń wọ, ó ń lọ sókè lọ́jà fi wọ́n. Dọ́là wálẹ̀ ńsìn, kò ní effect. Àwọn tó ń fi dọ́là ra ọjà tán fi ń tà á, tán fi tó jẹ́ pé exchange rate ó affect business wọn. Tán bá padà gbé débí, tán padà gbé wọlé náà. Ṣe rí internal transport yẹn, logistics yẹn, ó ní effect tó pọ̀ ju dọ́là gan lọ. Ìyẹn kékeré nìyẹn. Ṣé wàá rí olórí ẹ̀ tá a fi mọ̀ wípé, Àǹtí Yínká, kì í ṣe dọ́là nìkan, àfi tí epo yẹn bóyá tó bá wálẹ̀ díẹ̀, if possible. Ṣé tó bá jẹ́ pé dọ́là ni, ìwọ̀nba ni ó affect ata, tomato, epo, everything. Ẹ wo sister tó bá yín sọ̀rọ̀ pẹ̀lú voice note yẹn. Ẹ rí i pé ọjà tó ń understand, tó ń analyse fún yín, ó wà lórí minerals. Kì í ṣe gbogbo nǹkan tó ń fi ń ṣe minerals yẹn náà import. Sugar, à ń refine sugar Nàìjíríà. Chemical yẹn, wọ́n á máa rí Nàìjíríà. Omi, Nàìjíríà ni. Òṣìṣẹ́, Nàìjíríà ni. That is to say, ṣe rí ṣúgà, nǹkan nǹkan yẹn, tí ọ̀rọ̀ transportation from one place to the other tó ní effect lára ẹ̀ yẹn, tí epo yẹn ò bá ṣe díẹ̀, ó á nira. Mi rò pé ó rọrùn kí price nǹkan kó wálẹ̀ bẹ́yẹn. Ẹ̀yẹn tún wo another one lọ́rọ̀ rice. Ṣe mọ̀ pé Nàìjíríà náà ti ń produce rice àti ẹ̀ lé? Mi rò pé many people lè afford foreign rice mọ́ ń sìn. Oníkálukú kan price ẹ̀ là ń gẹ̀tẹ̀, là kàn ń waka pass, local rice là ń jẹ. Ṣé wá rí local rice yẹn, láti factory lọ sí gbogbo ibì kọ̀ọ̀kan tí wọ́n ti tà àti cost of production, epo ni. Kò síná tí factory ti ń fi produce nǹkan sìn. Most people, diesel fuel everybody ń lò. Orí business yẹn náà ló sì dálé. Ẹni tó bá lọ kó tó lọ já tomato àbí tó lọ já ta, owó epo tó máa fi gbé dé ọjà àbí tá a ti tà, àbí àwọn ìyálọ́jà tó wọnú oko lọ tán lọ rà á, owó tẹ́lómìí fi ń gbé ọjà láti North yìí lọ sékòó, lọ sí Enugu, lọ sí Sokoto, láti Sokoto lọ sí Enugu, lọ sí gbá, lọ sáwo, ó pọ̀. Kódà owó transportation sìn ó fẹ́ẹ́ tó double owó nǹkan tán fi ra ọjà látòkò. Kì í ṣe epo ní, kì í ṣe dọ́là ní problem. Tó bá jẹ́ pé dọ́là ṣe, nígbà tí a fi ń pariwo dọ́là, dọ́là, dọ́là yẹn, just because dọ́là yẹn ń lọ sókè, ó lọ só, àwọn èèyàn ti gbàgbé wípé tí dọ́là bá tó bá já padà, ó sì lè má ní effect lórí prices náà until tí cost of owó epo, cost of transportation tó bá wálẹ̀ díẹ̀díẹ̀. Ẹ̀yin ẹ wo ẹni tó ń travel láti irú lọ Sokoto ibi bọ́n ṣe gbogbo wọn ṣe ń gbà kọjá nínú Kaduna yìí ni. Most of them, wọ́n á gbé potato, wọ́n á gbàtà, wọ́n á gbé gbá, wọ́n á gbé àwò. Owó tí ìmíì fi ń gbé débi tán lọ bí Èkó, Ìbàdàn, Enugu, Bayelsa tán fi ń gbé, owó yẹn ò kéré. Owó cost of product, cost of transportation ó pọ̀ jù lórí ọjà tán ń gbé. Òun ló fà á. Owó epo gangan òun ni problem. Tó bá jẹ́ dọ́là ni, ata ò yẹ kó wọ́n lọ́jà, tòmátò ò yẹ kó wọ́n lọ́jà, àlùbọ́sà ò yẹ kó wọ́n bó ṣe wọ́n, rice gan, local rice ò yẹ kó tó bó ṣe tó bẹ́ẹ̀ yẹn. Foreign ni àbá máa làbá máa lé, làbá máa sún sẹ́yìn fún.
Ó yẹ ká lè máa afford àti gbogbo oúnjẹ locally, gbogbo oúnjẹ tó jẹ́ pé ẹ mọ oúnjẹ local, oúnjẹ iṣu, à ń jẹ iṣu, à ń jẹ rice, à ń jẹ gbá, à ń jẹ wo gbogbo gàrí múdù. As at on Monday, mo lift, mo gbé ìyá kan lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì mi, mo rí tó ru ẹrù dání, mo bá ní kó wọlé. Ó wọnú mọ́tò, ẹ mọ̀, everybody ó kàn sá sọ̀rọ̀ náà ni because everybody fẹ́ voice out. Obìnrin yẹn sọ fún mi pé one mudu of gàrí as at that day on Monday, one mudu of gàrí, ₦1,100. Gàrí tá à ń rà ní 120, ₦150, 200, gàrí is ₦1,100. Ṣé dọ́là ló ní effect lórí gàrí ni? Ṣé dọ́là ló ní effect lórí cassava ni? Ṣé bí gbogbo nǹkan tá a fi produce cassava, ṣe bí Nàìjíríà yìí náà ni? Epo yẹn ni, epo yẹn ni. Kí Ọlọ́run kó ran bàbá Tinubu lọ́wọ́, kó kàn fi rí ọgbọ́n dá sí ọ̀rọ̀ epo, láì jẹ́ pé wọ́n bá wa look into that epo tó bá wálẹ̀ díẹ̀, maybe, wàláì maybe. Ṣe ráwọn ọlọ́jà náà, ìwọ̀nba lèèyàn lè blame wọn mọ́. Nǹkan tó ní kálukú ń tà náà ó ní wá lára wa tá à ń ra o.
Ẹ̀gbọ́n ẹ̀yẹn sọ̀rọ̀
Àmọ́ tẹ́ bá tún wò, ẹ́ tún rí i pé báwo làwọn náà ṣe fẹ́ ṣe tí wọn ò bá ṣe bẹ́ẹ̀. But bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà, ẹni tó bá ní conscience, tó bá jẹ́ pé ó ní bó ṣe lè adjust, Ọlọ́run á touch gbogbo wọn.
Ẹ mọ nǹkan ṣe rí, èèyàn kan send voice note.
Oníkálukú á adjust Kó kúkú fi rọrùn fún gbogbo wa náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ bá wa gbé bí, àwa náà là ń gbé bẹ̀, àwa náà là ń forí ara wa kó. Kọ́lọ́run kó ṣàánú wa ni, kọ́lọ́run kó ran Tinubu, bàbá Tinubu lọ́wọ́ lọ́rọ̀ epo yẹn, kán tiẹ̀ bá wa wá nǹkan ṣe sí i, bóyá maybe.
Now, èèyàn kan send voice note kan sí mi lánàá nípa àwọn ọlọ́jà. Mi ì rí voice note, mi ì mọ nǹkan tí mo fi save ẹ̀ tó ti pọ̀ jù. Ó ní àwọn ọlọ́jà, àwọn táwọn ń tajà, ó ní tàwọn gan pọ̀, ó ní àwọn fẹ́ jẹ èrè. Ah, kí ni mo fi save voice note yìí wọ lọ́hùn? Ó láwọn fẹ́ jẹ èrè kọjá bó ṣe yẹ, ó ní tí wọ́n ti pọ̀ jù, ó ní ọ̀rọ̀ òdẹ̀ ṣe sọ. Ó ní ìwọ tó bá sọ pé ó fẹ́ gbé owó yẹn sílẹ̀, ó ní wọ́n máa attack ẹ because wọ́n máa fi ipò fẹ́ ba ọjà jẹ́ fún àwọn ni. Ọlọ́jà ló dìdí sọ bẹ́ẹ̀ fún mi. Mò ń wá nǹkan tí mo fi save kíní yẹn, mi ò rí mọ́. But ẹ jẹ́ ká jọ, ẹ̀yin tẹ́ ń ta ọjà àtẹ̀yin tá ń ra ọjà, the number to call is +44 7404851234. Àti identify problem ẹyọ kan sìn wípé àwọn kan tó ti mọ̀nà, at least bread for instance, àwọn kan tó ti mọ̀nà níbẹ̀, wọ́n máa ń fẹ́ wọbẹ̀ láti lọ block ẹlòmíì tó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa gba bread because wọ́n fẹ́ kọ́ máa rà sí lọ́wọ́ wọn. Bakery tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ẹbẹ́ mi mú wá fẹ́mi, ẹ investigate ẹ, kẹ́dẹ̀ mọ̀ pé ẹ gbé wá fẹ́mi. Tá a bá pe àwọn tí wọ́n máa deal pẹ̀lú wọn, ẹ pè mí ní bastard. Bakery tẹ́ bá ti rí tó ti ní àwọn èèyàn lára bẹ́ẹ̀, ẹ gbé wá fẹ́mi, ẹ gbé wá fẹ́mi. Ṣe mọ̀ pé mi ò mọ̀ jájà, èmi ò mọ̀ ebúbú bẹ́ẹ̀, mo mọ àwọn ibi tí mo lè spread ọwọ́ mi sí tá a bá rí pé àwọn kan ń balẹ̀ ayé jẹ́. Bakery tó bá ti ń ṣerú ẹ̀, ẹ gbé wá fẹ́mi. The number to call is +44 7404851234. Torí ẹ̀yin ọlọ́jà àtẹ̀yin tẹ́ ń rajà ni mo ṣe ń ṣe ṣòye o. Tí ò bá ti sí kọ̀, kí n ráǹdẹ̀, kí n dẹ̀ máa lọ. Ah, mo ń wá, mo gbé voice note yìí sí Ọlọ́run. Mo ní ẹ ṣáà rí mi tí mo jókòó tí mò ń wá látẹ̀ nǹkan. Ah, ó dùn mí gan-an. Ọjọ́ tí mi bá dẹ̀ wá ṣe show yìí, màá dẹ̀ wá lọ rí. The number to call is +44 7404851234. Tí a bá ti lè sọ̀rọ̀ lórí kinní yìí nísìn, mi ì ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ o. Mi ì ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ para ara òní, èmi ò mí jẹun o. Mi ì ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ o. Táwọn èèyàn bá ti lè, tá bá ti lè sọ̀rọ̀ lórí ẹ̀ nísìn, kí àwọn tó concern kan sọ̀rọ̀ lórí ẹ̀ nísìn, mi ì ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ o. Ẹ rí i pé kò ṣe show mi gan, kò jẹ́ káwọn èèyàn mi wọlé. Ah. Mi ì rí kinní yìí. Nǹkan lélẹ̀.
Sister Yinka, ẹ káàárọ̀ mà, ẹ rọra mà, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ rere tẹ máa ń ṣe. Olúwa túbọ̀ máa ṣe ìyanu fún yín lágbára Ọlọ́run.
Story yẹn ti pọ̀ jù.
Ẹ dẹ̀ ní jẹ̀bi. Sister Yinka, ẹ ṣàánú mi.
Oko náà ni ìyẹn, a sọ̀rọ̀ yẹn lénìí, a sọ̀rọ̀ yẹn lénìí, èní kọ́ là ń sọ̀rọ̀ yẹn. Ah, bó ni mo save voice note yìí sí? The number to call is +44 7404851234. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, wọ́n ń ṣe one week promo, which is ilẹ̀ tó ń tà ní 1.5, wọ́n ń tà ní 1.2. Wọ́n ti bẹ̀rẹ̀ one week promo yẹn láti ìjẹta. It's just a week, ó dẹ̀ máa tán after a week. Plus four, wọ́n tà ní 1.5 tẹ́lẹ̀, but for one week now it's 1.2. After one week, wọ́n ló máa padà sí 2 million, pé kò ní jẹ́ 1.5 mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá sì fẹ́ rà, ẹ kàn sí mi lórí nọ́mbà mi, +44 7404851234, +44 7404851234. Ṣe rí pé àwọn èèyàn ò dá sí ọ̀rọ̀ oúnjẹ ń sìn, kò sí tó kàn wọ́n, ọ̀rọ̀ okó náà fẹ́ sọ. Èmi ò dẹ̀ fẹ́ mi ní strength yẹn lénìí, ó dọ̀la kí n tó ṣe show yẹn. Bọ̀ ọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ ìlú, ṣe rí pé àwọn èèyàn ò dá sí? Táwa ní hypocrite nínú èmi àti yín? Ta ní hypocrite? Ẹ rí pé nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́, nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ ni mò ń ṣe. Eléyìí sì kò kàn wọ́n. Ìgbà tí mo ṣe update síta tí mo ní ṣé ká ṣe àbí ká má ṣe, ara ẹni tó bú mi bẹ̀ pé kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ, pé ṣùgbọ́n ọ̀rọ̀ òkú àtòbò ni mò ń ṣe, pé kí n gbájúmọ́ ọ̀rọ̀ òkú àtòbò mi. Ṣe rí pé ṣe rí bọ́ ṣe take up sí, wọ́n sọ fún mi pé kò kàn mí ni, pé ọ̀rọ̀ nǹkan táwọn fẹ́ gbọ́ tí mò ń ṣe ni kí n gbájúmọ́. Ọ̀rọ̀ oúnjẹ là ń sọ, ọ̀rọ̀ ìlú là ń sọ. Àwọn tó ń pariwo para ni àwọn kò sí tó pè ká ní ọ̀rọ̀ fùrọ̀ ni mo dálẹ̀ sí kọ́ yẹn máa jára wọn ni. Ṣẹ́yìn náà ti wá rí sí pé ta ni ó ń tanra wọn nínú èmi àti ẹ̀yin? Ta ló ń tanra wọn nínú èmi àtẹ̀yìn sìn? Ẹ̀yin lẹ́ ń tanra yín. Ṣẹ́rí pé à ń sọ̀rọ̀ ìlú sí wọn ò pè torí kò sọ̀rọ̀ oko. Hello.
Hello, ẹ káàsán o.
Mo ń gbádùn yín.
Ẹ kú ètò.
Yeah.
Hello.
Mo ń gbádùn yín, mo ń gbọ́ yín. Hello.
Hello, àti Yínká, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Ẹ̀sà Adéwì ló sọ̀rọ̀ láti Nàìjíríà. Mo fẹ́ dá sí program àwọn ìyálọ́jà ọjà tó ń ṣe towó lé ọjà yẹn ni.
Mo ń gbọ́.
Bóyá live ni mo wà.
Live ni mo ń gbọ́ yín.
Experience, okay, experience tèmi ní nípa àwọn ní, because I'm close to the market ní Abẹ́òkúta ń bíbá yìí. Now, ẹ jẹ́ kí wọ́n kọ́ mú one example wá. Mo ní site kan lọ́nà Funab. Mo lọ síbẹ̀, like about 8 acres of land. Mango, cashew, gbogbo ẹ̀ ló wà lórí ibẹ̀. I saw the woman, wọ́n dẹ̀ wọ́n ká cashew, ká gbogbo ẹ̀ lórí ilẹ̀ yẹn freely, wọ́n load ẹ̀. Mo dé, wọ́n rí mi báyìí, mo park, wọ́n dẹ̀ fún mi ní àwọn àpò kan, mo kó sínú mọ́tò. Nígbà tí mo máa jáde padà, mo park mọ́tò mi sí ọ̀dọ̀ mánu kan, àpèsè àgbẹ̀dẹ tó ń ṣe kó bá mi wo ẹsẹ̀ mọ́tò yẹn. Mo fẹsẹ̀ rìn jáde. I saw the woman tẹ́lẹ̀ níbi ìbẹ̀rẹ̀ kòdó yẹn. Mo ní mo fẹ́ rà, kò dá mi mọ̀ mọ́. Ó ṣe ló high price nígbà tó jẹ́ wípé Nǹkan tí ó rà wọ́n ní akíndé high price báyìí.
Owó ló fi rà á.
Ó ní à owó epo ní dọ́là wọn. Mo ní dájú ká kaṣú. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní drag pẹ̀lú ẹ̀. Later, driver tó wá gbé, ó wá pa bá pé ṣé kò mọ ẹni yìí ni, pé ẹni tó ní orí ilẹ̀ tó ti ra kínní nìyẹn. Ah, ló bá bẹ̀rẹ̀ sí ní, mo ní iṣẹ́ ní pé nǹkan tẹ̀ ń ṣe ò dá. Mo ní láti pe àwọn èèyàn tó wá ń ṣọ́ ọkùnrin pé kó máa ṣọ́ ibẹ̀. Anybody tó bá fẹ́ wá kà kọ́ mẹ́rin kó máa gbowó. Ẹ jọ, ṣé dọ́là náà àbí ìjọba náà ló affect ẹ̀?
Exactly. Ọ̀dọ̀ yín náà dẹ̀ ti ka lọ́fẹ̀ẹ́. Náà nífẹ̀ẹ́ ara wọn.
Mo wọnú market, mo interrogate àwọn ọlọ́jà. Mo ní òkè, kí ló dé gàrí tá à ń rà látọ̀dẹ́dá nígbà kan tó yẹ pé ike 3,000 kìíní ni, ẹ sọ gbogbo ẹ̀ di thousands of naira, kí ló ṣẹlẹ̀? Nínú àwọn ọlọ́jà ló ń sọ pé àwọn tí ìjọba tó bá bá wọn dá sí, pé èrè ajẹ́pájúdà àwọn ti pọ̀ jù. Left to me, I don't have problem with that. Ìtọ́ bá pè ní 100,000, ní problem pẹ̀lú ẹ̀, but kí ni problem tí wọ́n fi ń affect everybody? Ṣé ìjọba náà ní? Ṣé ìjọba Tinubu ní? Ìjọba kọ́, àwọn là ń ṣera wa. Until government come down do. Ẹnìkan sọ statement kan lọ́jọ́ kan nínú wọn tí mo bá sọ̀rọ̀, ó ní pé táwọn bá ń lọ sí oko lọ wú pákí, mo fẹ́ agree pẹ̀lú yẹn díẹ̀ bọ̀ ìyẹn náà. Ó ní táwọn bá lọ sóko lọ wú pákí, pé àwọn ń gba security.
Tó bá yẹ kọjọ́ 5 làwọn máa lò bẹ́ẹ̀, àwọn gba security tó máa dúró táwọn torí àwọn herdsman. Ẹ get ma?
Ó yé mi.
Wípé tó máa dúró táwọn kó má bàa jí wọn gbé kíní kan. Mo ní èlò náà ń sọ. Mo jókòó, mo ní look, economics ni mí, mo ṣe nǹkan tí mo ṣe kó sùn yẹn. Mo jókòó, mo wá bá wọn calculate. Mo ní ṣe yẹn wá tó pé kẹ́ máa ta gàrí ní 1,200?
Ó dìgbà ariwo tẹ́ ẹ máa pa ń sìn ni wípé government should look for a way to regulate the price, because nílùú yìí, in tó máa rà ní Iceland tó bá máa yàtọ̀ síra wọn pẹ̀lú nǹkan tó máa rà ní Sainsbury's. In fact, Sainsbury's kan lè wà cheaper ju Iceland. Tó bá dẹ̀ máa yàtọ̀, kò lè ju £1 lọ, torí pé báwo ló ṣe fẹ́ ṣe, kò ní lè ṣẹlẹ̀ nílùú yìí. Ara àwọn nǹkan, ara àwọn ariwo tá a máa pa fújọba nìyẹn, pé kó regulate price àwọn nǹkan, torí àwọn èèyàn kọ́kọ́ wà láti ní àwọn èèyàn lára. That's the truth. Hello.
Hello ma.
Hello, mo ń gbádùn yín.
Ẹjọ́ mi náà fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn ni o.
Mo ń gbádùn yín.
Ṣe rí àjẹjù èrè, ó ti pọ̀jù fáwọn ọlọ́jà. Ẹ wo mineral, lóòótọ́ àwọn company náà ní tiwọn, bẹ̀tẹ̀ àwọn ọlọ́jà náà ti pọ̀jù. Ara mineral ní 3,150, 3,200. Mo rántí ìgbà kan nígbà tí mo yìí ń ta provision, tá a bá ra provision ní 620, a máa tà ní 650. Bẹ́ẹ̀ ní ìsìn bí àwọn èèyàn fẹ́ jèrè kékeré mọ́. Wọ́n ra mineral ní 3,150, wọn ò fẹ́ jẹ 450 lórí ẹ̀. They are ready to sell it at rate of 350, in which táwọn company náà bá ti rí i pé owó tẹ̀ ń jẹ jù, àwọn náà fẹ́ fowó lé.
Price tag ńlá ti wà, yeah, you are right.
Ṣé ẹ ti ń gbọ́ mà?
Mo ń gbọ́ yín, ìyá mi.
Ṣé yes ma. Ṣé tí wọ́n á rí bí council, àwọn council náà ń ṣe tiwọn.
Wọ́n sọ̀rọ̀ èèyàn náà sọ̀rọ̀ nípa council yẹn, yeah.
tó jẹ́ tìjọba. Owó council, owó tí council ń pọ̀ gbà, ó ti pọ̀ jù láwọn èèyàn. Woman kan wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀pù mi ní Kòròdú, gbogbo èso tó ń tà ò kọjá twenty something thousand. Wọ́n fún ní bill of 8,000. Ọmọ kan, màmá ẹ̀ ti kú. Mo tún explain fún ọjọ́ ìpa, màmá ọmọ yóò sí láyé. Òun ló struggle láti ẹ má fún ní bill tó tó báyìí. Wọ́n fún ní 15,000. Ọjà tó kó síbẹ̀ wọ 80,000, kò tẹ̀ wọ 50. Ṣé
Ìyẹn àwọn council ìjọba. Ìlú area wo lẹ́ ń sọ yìí sí? Ìkòròdú?
Ní Ìkòròdú, ní Àga.
Àga.
Ní Àga, bẹ́ẹ̀ ni mà. Ní gbogbo àga yẹn, tẹ́ bá béèrè pé ta ló ń ta mílíọ̀nù 300, wọ́n á ní mọ́mì Bíọ́lá ni. Èmi wà níwájú kan 14 300 mò ń ta because I know it's too much for me láti ta. Wọ́n gbà tó yá, wọ́n ní mi ní bùkátà.
Èló dẹ̀ ma, èló làwọn tó kù dẹ̀ ń tà?
350 naira.
So that means pé tó bá tẹ̀ tó sì ta mineral, ẹni sùúrù, so that means pé tó bá ta mineral ní ₦300, wọ́n sì máa jèrè lórí ẹ̀.
Wọ́n á jẹ́ 450.
Àwọn ìjọba náà ń gbọ́n sìn.
Ṣé kò tí ì tó lórí páàkì mọ́?
Okay, so wọ́n sì máa jèrè lórí 300. Ṣé inú ní èrè tẹ́ ń sọ yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n á ra block, wọ́n á ra gbogbo ẹ̀, wọ́n á dẹ̀ tún sí, tó bá sì lè, ó sì lè ta ní 300 tó ìfún tó bá ra block, tó bá ṣe owó mọ́tò sí.
Èmi ò kí ń ra block, èmi ò ra block. Fridge lèmi ń lò.
Ṣé àwọn tó ń ta ní 350 yẹn, ṣé wọ́n ń ra block ni?
Èmi ò wá mọ̀, bẹ̀tẹ̀ ní tó gbogbo àwọn shop ká pátápátá, 350 náà ń tà.
So ó mì pé tó bá sì ta ní three, tó bá sì ta ní 300, wọ́n á sì jèrè.
Ní àwa tá a ní fridge, tá a bá yìí ta ní 300, àyè máa jèrè.
Ẹ tó o bá ní fridge, tó o dẹ̀ mọ̀ wípé kíní kò ṣe dandan ní kó ta mineral tútù náà, o lè, èèyàn lè ta tiẹ̀ ní gbígbóná, káwọn èèyàn dẹ̀ lọ wá block tó máa fi sí.
Bẹ́ẹ̀ ni, exactly.
So Tí ìjọba ń láti regulate, because èmi ò gbé nílùú yẹn, àmọ́ ìnira yẹn ti pọ̀ jù.
èèyàn lè ta. Tó bá wúyàn.
Mo dẹ̀ rí pé kò ń ṣe ìjọba ní problem, àwọn èèyàn gangan wà greedy, wọ́n wà, ẹ wà greedy.
Ṣé rí àwa èèyàn gangan ní kára wa. Ṣé rí ìjọba gan ọ̀ràn council tó tó yẹn.
Kò ń ṣèjọba wọn, ẹ wà greedy.
Ìjọba ọ̀nà council tó tó yẹn.
Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀
Níbo ni wọ́n rán wọn o, because mo mọ̀ pé ìjọba ò lè rán wọn. Kàn sígbà tẹ́ bá wo ṣọ́ọ̀pù èèyàn kan, tẹ́kọ̀ọ́ ilé wo pé 15,000, ẹ bá mi bèrè níbo ni wọ́n san sí. Àti nǹkan tó ń fojú wa rí, tó ń fojú ọlọ́jà rí gan làwọn ọlọ́jà náà ṣe ń gbógun tàwọn ẹgbẹ́ wọn.
Tí àwọn council fojú yín rí.
Èrè àjẹjù ó pọ̀ jù. Ticket tó ń jáfẹ́ lómi inú ọjà, ticket yẹn á ti pọ̀ jù. Ìyẹn náà wá wò ó pé kí ló ń lè ṣe, ẹ jẹ́ kó ń kú gbowó lé. Ìgbà tẹ́ ń bá wa pariwo yìí ní ìsìn, rice ti di fifty something.
Gbogbo àwọn ẹjọ́ àwọn nǹkan tẹ́ ẹ máa máa ṣe fún mi, gbogbo èyí tẹ́ ẹ ń pè, ẹ̀yin ń ta mineral tí ní 300, àwọn shop tó ń ta ní 350 ládùúgbò yín, àdúgbò yín yẹn, ẹjọ́ ẹ ṣáà bá mi kó sínú WhatsApp mi.
Company àwọn náà ní tiwọn lọ́wọ́.
Àwọn shop tó ń ta mineral yẹn ní 350, tẹ́yìn dẹ̀ mọ̀ pé ẹ lè ta ní 300 kọ́sì, ẹ ṣáà bá mi, ẹ bá mi kọ àdírẹ́sì wọn, ẹ bá mi dá sínú WhatsApp mi. Tí wọn ò bá kọ, táwọn oníṣẹ́ ìjọba ò bá kọ̀ yín lára, ẹ pè mí ní bastard. Gbogbo ẹ ṣe ó lè ta ní 350, ẹ bá mi kọ, ẹ bá mi kọ sínú WhatsApp mi. Tí wọn ò bá kọ̀ yín lára, ṣe lẹ́ẹ̀ní gbọ́ ní ìkànnì yín.
Àti ẹ má play ẹ̀ síta wọn rárá.
Mi ní play ẹ ṣàbá, mi ní play síta o, mi ní play síta, máa dá síbi tó yẹ kí n dá sí ni. Ẹ bá mi ṣe láwọn ṣọ́ọ̀ṣì tó bá ti ní yín lára, tí price yẹn bá ti, ẹ bá mi kó kẹ ẹ dá sórí WhatsApp mi, máa dá síbi tó máa yẹ kí n dá sí.
Mo bi wọ́n léèrè, mo ní arúgbó ni mí, and 63, mo ní mo ìwà ṣọ́ọ̀bù.
Máa dá síbi tó yẹ kí n dá sí.
Ẹ máa fún wa ní bill 15,000. Mo lárúgbó lẹ tó ń fún. Mo ní jọ̀kan lèmi àti tí ìjọ máa pò tí máa gbé yín síta. Wọ́n tẹ̀ máa fún mi bill 15.
Ẹ ṣeun. Ẹ bá mi máa kọ́, ẹ ṣáà bá mi ẹ dá sórí WhatsApp mi. Káńsù tó bá wá gbowó lọ́wọ́ yín, ẹ bá mórúkọ ẹ, ẹ fi àìdí àbèrè ibi tó ti ń pé, ibi tó ti wá, kẹ ẹ bá mi mórúkọ ẹ, kẹ ẹ jù fún mi. Hello.
Ẹ kọ́ lẹ́wọ́, ẹ pé ètò.
Ẹ kúrò lẹ́sà.
Mo ń pè láti Nàìjíríà.
À ń gbọ́ yín.
Ní ọ̀rọ̀ tẹ́ ń sọ tí mò ń gbọ́ lórí platform yìí. Ó ní woman kan tí máa bá ra gàrí tí n bá travel lọ sí Edo State ní side ọ̀rẹ́ yẹn. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Woman yẹn sọ fún mi pé ìgbà tí mo lọ gàrí lọ́wọ́ ẹ̀, tó sọ pé báàgì gàrí ti di 40,000. Wọ́n á ní kí ló dé? Ó sọ pé àwọn ò mọ àwọn company kan tó máa ń wá sóko wá ra gàrí láwọn táwọn ẹ̀kọ́ máa ń gbé gàrí fáwọn. Wọ́n máa rà á gan kó tó di pé wọ́n ti wú gbogbo ẹ̀, kó tó di pé wọ́n ṣe é fún wọn. Tó bá máa di pé àwọn máa lọbẹ̀ lọ ra gàrí báyìí, wọ́n máa sọ pé àwọn company kan ti ra gbogbo ẹ̀ lọ́wọ́ àwọn. Àwọn àmọ́ bá àwọn company ẹ̀ lọ́jọ́ tí ń wá. Pé gàrí fún máa rà bí i 12,000 báàgì tẹ́lẹ̀, wọ́n á di odidi 40,000 báyìí tí odidi pẹ̀lú gbọ́ kó tí wọ́n 50,000 báyìí sì ní ọ̀rẹ́ ń bẹ̀.
Gbogbo àwọn ìyá lọ́jà, èmi ò mọ ẹ̀yin, gbogbo ẹ̀yin ìyá lọ́jà, torí ìyá lọ́jà gbogbogbò màmá ẹ̀ Tinubu wọn ò lè ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹ̀yin ìyá lọ́jà, kí ni iṣẹ́ yín? Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mójútó nìyẹn. Ẹ kò máa wà lọ́fíìsì, ẹ ní ṣe, ẹ kò ní staff of office. Mi rò pé ẹ ń ṣiṣẹ́ yín bí iṣẹ́ ẹ, ọ̀pọ̀lọpọ̀ yóò wà accountable. Kí ni iṣẹ́ yín?
Gbogbo nǹkan tẹ́ ẹ kọ́ mú tó tọ́
Ẹ kí ni iṣẹ́ yín?
Tó bá yẹ pé wọ́n ń ṣe àwọn kìíní ẹ̀ ní export jáde sínú ìlú.
Kí ni iṣẹ́ yín? Gbogbo ẹ̀yin ìyá lọ́jà tó fi sí ọjà kọ̀ọ̀kan, kí ni iṣẹ́ yín? Ṣé ìṣàkọọ́lẹ̀ tẹ́ ń gbà kò jẹ́ kẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe ni, àbí kò yé mi? Hello.
Ẹ kúrọ̀lẹ́ mà. Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ̀sùn àtẹ̀mí Tọ́pẹ́ ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà. Ẹ̀sùn àmú ní àtijọ́ kí ni mo ti ń try àti pé kí n get in touch pẹ̀lú yín because drink lèmi ń tà. Ṣọ́rọ̀ mi yé yín mà? Truck dẹ̀ ni mo ń já. So ńgbà tí màá bẹ̀rẹ̀ business drink yẹn, as at that time, 3 years back, truck Pepsi is 1.6 million. Ó kọ́ ní change. So ńgbà yẹn mo bẹ̀rẹ̀ pẹ̀lú half truck, 800 plus. Ṣọ́rọ̀ mi yé yín mà? Truck Pepsi ní ó ti lé 5 million nísìn. Truck Pepsi ó ti lé 5 million nísìn. So mo kàn fẹ́ fún yín example kan. Most kìíní yẹn kò ń ṣe fault àwọn èèyàn. Èyí táwọn ìjọba gan dálẹ̀ òun ló pọ̀ jù. Ókè, ní last week àwọn Coca-Cola wá jọ́jà fún mi. Mo wá láti máa speak wọn pé mò ń bọ̀gá wọn sọ̀rọ̀ pé, ah, òjò ti ń bọ̀, pé at least dọ́là dẹ̀ ti ń wálẹ̀.
Kí ló dé tọ́jà yín ò wálẹ̀?
Ó jẹ́ kọjá yìí máa reduce, pé ó jẹ́ kí kinní yìí máa wálẹ̀. So máa yẹn láti wá máa speak mi pé, ah, pé gbogbo akọ̀ràn ojúmọ́ pé dọ́là dọ́là. Ó wá ń ṣe example fún mi pé kí n wo last month, àwọn ra diesel ní 1.3. Ní last week táwọn ajọ́jà fún mi yẹn, diesel ti wà 1.7. Pé so bákan náà ṣàlàwọn ṣe máa cover diesel làwọn fi ń produce, làwọn fi ń ṣe gbogbo nǹkan táwọn ń ṣe yìí. Pé so kò ń ṣe fault àwọn. Òkè náà, ẹ wo wẹ́rẹ́ àtẹ̀mí ń gbé nísìn, à níná kò ń síná níbi tá a wà yìí, kò ń síná. Àdúgbò kan dẹ̀ wà close to shop níbẹ̀ yẹn, iná wọn ò kí ń lọ ń bẹ̀ rárá, iná wọn ò kí ń ṣe. Tọ́ bá tí iná wọn bá ṣẹ́jú, tí iná wọn bá ṣẹ́jú, wọ́n máa sọ fún mi pé wọ́n fẹ́ ṣe nǹkan nú ẹ̀ ni. Àwọn òde níná oṣù kan gbà mí àkí fojú kan náà rárá rárá.
Àwọn tó ń rajà yẹn náà ló máa lọ ra block. Tí bá béèrè lọ pé lọ ra block, ẹlòmíà ní 1.5, 1.3. Wọ́n dẹ̀ ń gbé báìkì lọ síbi tí wọ́n ti ń rà. Ọjà tẹ́lòmíì rà yẹn, orí drink yẹn náà ló ti máa yọ owó ọ̀kadà tó gbé lọ fi ra block yẹn. Kò dẹ̀ fún, kò sí assurance tó fẹ́ tajà yẹn tán níjọ́ yẹn. So block tó rà ń gbà mí, ó waste. Ní February 22, wọ́n já ṣọ́ọ̀bù mi, àwọn olè já ṣọ́ọ̀bù mi. Ọjà tó kó ṣọ́ọ̀bù mi close to a million. Hello ma.
Mo ń gbọ́ yín, mo wà ń bí.
Ọjà tó kó ṣọ́ọ̀bù mi close to a million. Mi ò fẹ́ lọ police station, mi ò fẹ́ lọ station. Báwọn èèyàn fẹ́ pé kí n lọ, kí n lọ. Mo dé police station, wọn ò rí nǹkan kan ṣe sí.
Can you imagine?
Wọn ò rí anything. Wọ́n bà gbogbo ṣọ́ọ̀bù mi bà àwọn Wọn ò rí kí wọn ò ráwọn
Does it mean pé gbogbo every gbogbo organize everybody ló fail Nigerians ni? Kò yé mi o. Ẹ wọ́n á lọ sí police station, ẹ̀rí nǹkan ṣe, council ni wọ́n lára àwọn
Wọn ò ráwọn kí yẹn já.
Ẹ wá ní kó má ní depression.
Wọ́n wá rẹ́ Wọ́n rẹ́ gbogbo ẹ̀, wọ́n bà gbogbo everything jẹ́. Owó tí mo ná síbẹ̀ lẹ́yìn ìgbà tó kó ọjà close to a million, mo tún ná over 50,000 tí mo fi tún gbogbo géètì ṣọ́ọ̀bù mi ṣe pẹ̀lú àwọn géètì mo rà. Ọlọ́pàá di wọn ò rí anything, wọn ò rí nǹkan kan, wọn ò rí anything ṣe sí.
Ah, ó mà ṣe o.
Wọn ò rí. So ẹ wá wò náà, ká sọ pé mo lọ yáwó, mo lọ yáwó, mo tún ṣe business ṣé gbèsè ò ti wọlé báyẹn?
Mi ò lè survive nílùú yẹn mọ́.
Up till now, mi ò tí balance dì sí bọ̀.
Mi ò lè survive.
Mo ṣáà ń forí ọ̀fẹ́ lọ́hùn, mo fi ń yí mọ́. So most
Ẹ̀yin náà, ó yẹ pariwo ẹni ká ẹ̀yin náà ẹ máa bẹ ìjọba, ẹ pariwo síjọba. Gbogbo yín tẹ́ ń pè, ẹ pariwo kíjọba ṣàánú yín. Ibi tẹ́ bá fẹ́ kó ṣàánú yín sí, wọ́n ń gbọ́ wá. Bọ́n bá dẹ̀ gbọ́ wá, àwọn tó máa gbọ́ wá gbọ́ wá, wá sọ fún wọn.
Wọ́n sọ Coca-Cola ń sọ nísìnyí pé by on the 26, Coke fẹ́ di 35, 37 of this month. Òjò dẹ̀ ń bọ̀, wọ́n dẹ̀ ní dọ́là ń wálẹ̀.
Ẹ jẹ́ ká gbé kọ́ mi.
Ẹ̀yin náà ẹ reason kan tí mo sọ ẹ̀ báwo di.
Ẹ jẹ́ ká gbé kọ́ mi. Hello.
Hello, àti nǹkan ẹ̀kọ́ lẹ́wà.
Ẹ kúrọ̀lẹ́.
Yes ma, ẹ kú iṣẹ́ ma, ẹ kú ètò ma.
Yeah.
Hello ma.
Mo ń gbọ́ yín.
All right ma, ẹ ṣé gan ni ma. Mo really like nǹkan tí máà yẹn sọ. Máà tó sọ̀rọ̀ nípa ṣọ́ọ̀bù ẹ̀ tí wọ́n já yẹn. Mo kọ́ kí wọ́n tó bá ń gbọ́ mi, wọ́n pẹ̀lẹ́, lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ ká borí. Ṣé rí ọ̀rọ̀ business ní Nàìjíríà ma?
Bẹ́ẹ̀ni.
I'm also a businessman, but my type of business is on livestock. Ṣé rí, from the production, I also produce actually. So from the sourcing of the product to the cost of production and manufacturing rather is always very, very challenging. Ṣé rí gbà mí mà, àti rí àwọn tó máa bá yín ṣiṣẹ́, it has been a very, very challenging one.
How is that? How is that possible? Tẹ́ ní àwọn èèyàn tó ń wáṣẹ́ àbí àti rí àwọn tó máa gba owó tí ẹ fẹ́ san fún wọn.
Ẹ jẹ́ kí n wá já yín sí nǹkan kan nísìnyí mà. Gbogbo àwọn youth tó yẹ kó máa ṣiṣẹ́ báyìí báyìí, yahoo ni gbogbo wọn ń ṣe.
Because owó tẹ fi ń lọ̀ wọ́n, owó tẹ fi ń lọ̀ wọ́n, wọ́n á ṣe yahoo. Ẹ jẹ́ kí n lo èmi as an example. Hotel bàbá mi, àbúrò mi àtẹ̀gbọ́n mi wà lára àwọn tó ń ràn ẹ̀. Mo wá pè é níjọ́ kan pé níṣe tí mo lọ lé, mo ní, èló lẹ́ ń sọ fún àwọn tó ń bá yín ṣiṣẹ́? Ó sọ owó yẹn fún mi. Mo fọwọ́ gbárí ni pé no, you can't pay people irú owó báyìí kẹ́ni kó má ṣe yahoo àbí kó má jalè. Ọ̀nà tó máa fi jalè náà máa wá. You cannot. Ẹ fẹ́ gba graduate, ẹ fẹ́ gba àwọn tó máa bá yín ṣiṣẹ́. Ibi kan tí mo máa ń dé sí náà, mo ń láti máa bèrè pé èló náà ń san. Ẹ máa fún àwọn èèyàn ní 20,000 per month, 50,000 per month. Owó wèrè wo nìyẹn fún odidi 30 days? Ẹ wá ní kó má ṣe yahoo, wọ́n á ṣe yahoo now. Of course, yahoo máa pay wọn. Èló lẹ́yìn ẹ lè rí wọn? Èló lẹ́yìn sọ fún òṣìṣẹ́ yín lóṣù?
That, mommy, that's another issue ma. Ṣe rí, ìgbà míì wà tá a bá sanwó gidi, ṣó ti ń yé yín mà, they will still not perform to standard.
Ah, èló lẹ́yìn sọ fún wọn lóṣù tó jẹ́ gidi? Èló ni highest money tẹ́ ti sọ fún òṣìṣẹ́? Èló ni?
Total package bíi 35,000. Àwọn tí mo dẹ̀ ń gbà bí O levels ni.
O level, 35,000 lóṣù. 35,000 lóṣù is less than £30. Iṣẹ́ wo lè wá fẹ́ kọ́ ṣe? Okay, for you, ẹ fi pé tẹ́ bá ti san 35,000 yẹn, ó yẹ kó perform beyond expectations, àbí?
You are right ma.
Owó tó tóbi jù tẹ̀sán nìyẹn. Owó tó kéré jù, èló ni?
Bóyá 25.
Kò sí bẹ́ẹ̀ ṣe ní níyàwó, kò sí.
Bọ́mọ ò ṣe ní prefer yahoo, kò sí bóbìnrin ò ṣe ní prefer aṣẹ́wó. Nígbà tẹ́ bá kò sí bẹ́ẹ̀ ṣe máa ró ṣiṣẹ́ nígbà tí wọ́n bá ṣiṣẹ́ one month, 30 days. Ọmọ mi ń jáde nírọ̀lẹ́ yìí, bó ṣe dé láti school, ó fẹ́ jáde pẹ̀lẹ́gbọ̀n ẹ̀. Ọjọ́ mẹ́wàá bí tí mo ní mo fún wọn £70. Ó ń jáde nírọ̀lẹ́, £20. Ó make sure pé ó gbà lọ́wọ́ mi. Èló ní £20 in náírà? Bóyá owó tẹ̀ fún wọn ní odidi oṣù kan, wọn ó máa ṣe yahoo náà, wọ́n á ṣaṣẹ́wó náà, wọ́n á jalè, wọ́n máa ẹ̀yin gọ́gọ́ tẹ́ ẹ ní shop, ẹ lè fi wọ́n lọ́kàn bá. Mo sọ fábúrò mi, tẹ́ ẹ bá fẹ́ kéèyàn jalè kó fi inú kan bá yín ṣiṣẹ́, ẹni tó ń bá yín ṣiṣẹ́ láti wà happy. Tí ò bá wà happy, kò sí bẹ́ẹ̀ fẹ́ san ₦35,000 fún ọmọ tí ò tiẹ̀ ní O level, kó má lọ secondary school rárá, tí ò ní jalè, tí ò ní máa wá ọ̀nà tó máa fi pa yín lára. Ìdè mi kò bá sọ fúnrú ẹ̀yin oníṣẹ́ àdáni, tẹ́ ẹ bá níṣẹ́ àdáni, bó jẹ́yàn mẹ́ta lẹ lè gbà tẹ́ máa fún ní owó tó máa mú inú ẹ̀ dùn, at least ó kéré jù, kò sí, ó kéré jù tíyàn bá ṣiṣẹ́ 30 days, ó kéré jù, àrírú ẹ̀rí, ó kéré jù, ó yẹ kó gba £100. Iṣẹ́ 30 days, £100, £100 yẹn less than owó tẹ́lọ̀.
Mummy, Tá bá wá wò, at the end of the day, ó máa padà affect the sales.
Nítorí ẹ̀ ni mo ṣe ń sọ wípé tẹ bá ń dá ilé iṣẹ́, ibi tó yẹ kẹ́ gba èèyàn mẹ́fà, tẹ bá gba èèyàn bíi mẹ́ta tẹ sanwó fún dáadáa, tó dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, tí kì í ṣe pé bóyá wọ́n ń ṣe é kó ẹ̀mí wọn bọ́, tó ń ṣe díẹ̀díẹ̀, production yín lè slow bẹ́ẹ̀, ẹ rí pé ẹ ní good quality, ẹ ní àwọn qualities, production yín gan máa high. But nígbà tẹ bá gba iṣẹ́ 35,000 fún yàn, wọ́n lè àwọn ọmọ yẹn gan á jí material yín, wọ́n á fi àdàrọ sínú nǹkan, wọ́n á baṣẹ́ jẹ́ fún yín. Of course, with what you are saying now.
But at the end of the day, ma, at the end of the day, product wa máa wọ̀n. That is just it.
Ẹ wo.
So most of these people tó ń sọ̀rọ̀ pé àwọn ń tajà yẹn, they are mostly the ones sitting down in the shop.
But you cannot pay people. Kò sọ́gbọ́n tí o lè òfin ní pọ̀, kò sí ọgbọ́n tí àwọn ọmọ òfin ní ṣe yahoo. Ẹ lè eradicate yahoo, ẹ lè eradicate pé kí wọ́n máa gé orí àwọn ọmọ, ẹ dẹ̀ lè eradicate aṣẹ́wó. You cannot pay people for 30 days for ₦35,000. What's going on? You cannot. Kéèyàn ṣiṣẹ́ odidi 30 days kó gba ₦35,000, wá ní kó má aṣẹ́wó pay ẹ̀ ju owó yẹn lọ. Ọdún wo ló fẹ́ là? Ọdún wo ló fẹ́ gbé nǹkan rẹ̀ ṣe? Aṣẹ́wó pay ẹ̀ ju iṣẹ́ yẹn lọ, yahoo pay ẹ̀ ju iṣẹ́ yẹn lọ, and that's why you cannot, ẹ lè eradicate yahoo, ẹ lè eradicate kó má jalè. ₦35,000, ẹni highest money tẹ́ dẹ̀ pay nìyẹn fún ẹni tó ń bá yín ṣiṣẹ́. Irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe yẹn sà? Irú iṣẹ́ wo?
Wọ́n mi ṣe rí ibi tí mo wà ń lọ gangan lélẹ̀. At the end of the day, ó máa affect the cost of the product because wọ́n tẹ́ bá lè spread gbogbo labour cost, production cost àti àwọn miscellaneous cost charges, you will discover yìí pé most business owners, mostly on production line, wọn ò kì í jèrè. Eventually they fold up.
Ẹ máa fold up. Máa sọ tòótọ́ fún yín, ẹ lè sanrú owó yẹn kẹ́ máa fold up. Màá dẹ̀ sọ reason tẹ́ ṣe máa fold up fún yín. Àwọn ọmọ tó ń bá yín ṣiṣẹ́ gò ní bá yín gbèrò re. Ẹ máa fold up because wọn ò ní finú ṣiṣẹ́, wọ́n á jalè, wọ́n á mọ bó ṣe máa rú yín, wọ́n á run business yín down. Tó bá jẹ́ nǹkan tó lè jí ni, wọ́n á jí pamọ́, wọ́n á jí pamọ́, wọ́n á bà business jẹ́ fún yín, torí inú wọn ò lè dùn láti ṣiṣẹ́ 30 days fún 35,000. Èmi gan fúnra mi, táwọn èèyàn bá fún mi ní story tó ṣe pé kíní kan, mò ń fún wọn ní 30,000, wọ́n lè jẹ́rìí sí i. Èmi ò gbarú owó yẹn rí nílé. Kò sí irú business tẹ fẹ́ ní láyé tẹ máa gba èèyàn 35,000 tí ò ní jalè, àbí tí business yẹn máa last. Kó lè last. Ọ̀nà tó máa fi pa yín lára náà máa wá. Maybe that is what you don't know, especially ẹ̀yin tẹ́ jẹ́ private, oníṣẹ́ aládàáni, ẹ̀yin ló yẹ kẹ́ máa sanwó jù. Otherwise business yín ó máa collapse, wọ́n máa run it down. I'm telling you. Ìjọba ó lè bóyá ministry lè sọ nǹkan pọ̀. Ẹ̀yin tẹ́ níṣẹ́ aládàáni, tẹ́ ẹ bá fẹ́ remain in business, ẹ ní láti múnú àwọn tẹ́ ẹ ń bá ṣiṣẹ́, tó ń bá yín ṣiṣẹ́ dùn, because tẹ́ ẹ bá múnú wọn dùn, àwọn náà máa rí business yín. Mo sọ fábúrò mi pé you can ó lè máa san owó báyìí fáwọn èèyàn.
Òun mú wọn lẹ́rú ni. Tí ẹ bá mọ̀ pé ẹ lè sanwó gidi, ẹ ti bẹ̀ pa. Ẹ sọ 20,000, ẹ sọ 35,000, owó kí ni? Ẹ wá ní kó má ṣe yahoo, kó má ṣaṣẹ́wó. Ẹ wá ní kó má lọ sílé ọkùnrin, kan jí chájà, kan jí fóònù, kan kó Indomie. Yẹ wọ́n máa jí. Kí ló fẹ́ fi kún 35,000? Ń gbóná ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ wá ní kó má du ọkọ ọ̀gá wọn. Ẹ wá ní kó wà nínú ilé ọkọ, kí ọkọ má ṣiṣẹ́, kó dẹ̀ jẹ́ pé àwọn nìkan ló ń ṣe. Ní kó má du ọ̀gá, wọ́n máa du ọ̀gá náà. 35,000 fún 30 days, wọ́n á du ọ̀gá man. Wọ́n ẹ̀yin married man, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó ẹ máa, a lot of things ló wà ló ń wọnú ara wọn tí ilé òkì fi ń dúró. Ìyàwó ilé ò lè lọ máa ṣiṣẹ́ 30 days, kó gba 35,000, kó dẹ̀ jẹ́ pé ó ní ọkọ tóun ò ṣiṣẹ́ àbí tí ò ní nǹkan kọkẹ ní kọ́gá ẹ̀ máa dò, ọ̀gá ẹ̀ máa dò, ọ̀gá ẹ̀ máa dò. Irú yín sì, ẹ̀yin ọwọ́ yín ní agbára wà yìí lẹ́ ń sọ 35,000 fún obìnrin ìyàwó ilé tó bá wá ṣiṣẹ́ lọ́ndà yín. Ó máa tẹ́ ẹ̀ bá ṣe sí gan, á ṣe sí yín. Toró ti mọ̀ pé 35,000 yẹn tó ń bá ṣe sí yín, ẹ lè fóun ní extra. Ó máa ẹ máa ṣe sí yín, ó máa ta sí yín, ẹ máa do. Kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún?
Ọlọ́run ràn wá lọ́wọ́ mà. Ọlọ́run á jẹ́ ká lè ní system tó máa lè help because ọ̀pọ̀lọpọ̀ wọn náà wish ká do well ma.
Hey, eléyìí lágbára o. Kò sọ́gbọ́tọ̀ wọ́n máa máa dóyàwó lé lọ kùrà ni.
God bless you ma. Thank you.
Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Àwọn máa máa ṣe yahoo kùrà, àwọn obìnrin á máa ṣaṣẹ́wó pẹ̀lú ìtí mo gbọ́ yìí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Kò sí béèyàn ṣe fẹ́ survive 35,000 for 30 days. Ẹ gbàgbé ẹ, wọn ìyàwó ilé àpakójẹ, wọn àpakójẹ, wọn àpakójẹ. Àfi àwọn obìnrin tọkọ wọn bá ní owó gidi náà nípa kójẹ, wọn àpakójẹ.
A very quick one ma. Ẹ jọ, ṣe rí ní ibi ọmọlé phase one yẹn, gbogbo àwọn tó ń tajà lórí road yẹn, ìjọba ní láti lọ sanction wọn. Bí àwọn ará àdúgbò lọ máa pariwo lé wọn lórí ni. Ẹ̀wọ̀n experience ni, bíi last month mo lọ ṣe nǹkan nínú ọmọlé phase one, mo á fẹ́ ra handkerchief. Handkerchief is ₦250 àbí ₦200. Woman yẹn dúró dúró pé òun máa tà fún mi ní 300 or 300. Mo wá ní, "Madam, but 200 náà handkerchief yìí náà." Ó ní à ₦300 náà ti gbówó lé. Mu ní, à ṣé dọ́là tún affect èyí náà ni? Ó yẹ má worry, ẹ mú wá, ẹgbàá 1,000. Bóyá fẹ́ fún mi change wa, mo kàn gbé kámẹ́rà ní pé ẹjẹ́ ń yà yín kí n send ẹ̀ sá. Bóyá sáré bójú náà, kí ló dé tẹ́ fẹ́ yà mí? Mo ní tẹ́yìn bá mọ̀ pé nǹkan tẹ́yìn ń tà fún yàn.
200 ọmọlé.
Why tẹ́ ṣe ń dọ́ why tẹ́ ṣe ń dọ́jọ́ ojú yín? Àbí irú nonsense wo lè lẹ́kọ́ ẹ̀ sọ́ọ̀tà àwọn èèyàn lórí? Torí kí ni dọ́là fi affect èyí tẹ̀ ta handkerchief òṣìwò tó ń gé lábẹ́lé tó ń rán? Mi kàn gbá ṣéǹjì, mi kàn kúrò níwájú ẹ̀ ní pé máa wo owó àwọn people iná èyí gbogbo lẹ́ ń naira ìlú lára. Handkerchief tó ń tà ní ₦200, ó ní ₦300 ní. Wọ́n sọ pé gbòkè mú wá kí wọ́n ya kí n ya picture ẹ̀, wọ́n gbójú sá. Definitely nǹkan tó ń ṣe yẹn wrong ní ẹ̀jẹ̀.
And ẹ̀yin náà rí pé àwọn òṣìṣẹ́, àwọn tó ń gba òṣìṣẹ́ sílé iṣẹ́, wọ́n wà lára àwọn tó ń da ilé ọkọ àtìyàwó, torí ìyàwó ilé ò lè lọ ṣiṣẹ́ kó gba 35,000 per month.
Láíláí.
Kẹwàá ní kó má dókó ọ̀gá ẹ̀, ó máa dókó ọ̀gá ẹ̀ dóòlè.
Ẹ wo
Ó gàrà tó ṣú ọ̀ ni.
Parọ́ fúnra wa. Àwọn owó yẹn tí bá jókòó gbà mí márùn pé báwo ni wọ́n ṣe fẹ́ live?
Ah ah.
Báwo ni wọ́n ṣe fẹ́ live? Mo wá sí London sí, kò tí ju bí abi 3 weeks lọ. Iṣẹ́ one day, mo lè sọ pé máa realize abi £140 in a day.
Ẹ má sọ eléyìí, ẹ má sọ eléyìí because ẹ kò hello, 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 ẹ má sọ orúkọ báyìí live. Ẹ suppose láti máa ṣe nà.
Ẹ má bínú bọ̀, mo kàn wò pé wáyé táwọn èèyàn ṣe ń ṣe báyìí, àwọn tí wọ́n kàn mú àwọn ẹni ẹlẹ́ni lẹ́rú.
Ẹ mú wọn lẹ́rú.
Ẹ fẹ́ pa àwọn èèyàn sí.
Ẹ nífẹ̀ẹ́ wọn. Ó lè yàn sọ ìwọ tó ní iléeṣẹ́, wàá máa lọ́lé pẹ̀lú 70%, wàá máa fún àwọn kínní ẹ, wàá pín 30% láàrin wọn. Kò lè work, nítorí ẹ̀ ní business ṣe ń kú.
Wọn kò tẹ̀sẹ̀.
Àwọn èèyàn ń jalè. Àwọn èèyàn ń jalè.
₦30,000 ẹni báwo ló So,
35,000 lóṣù.
15K lóṣù.
Lórí road ọmọlé, wọ́n ní láti ẹ̀sìn lọ kọ́kọ́ check àwọn tó wà bẹ́ẹ̀ náà.
Ìjọba láti
Ọjà tó ń tà yẹn, wọ́n fẹ́ fi ní aráàlú lára pa ni. Kí ló dé? Kí ni kan náà?
Ọmọ lè phase two.
Ẹ ṣé mà.
Ṣe rí ìjọba, gómìnà bá ń ṣiṣẹ́ ìjọba, o mọ̀ pé job security wà ń bẹ̀, bọ̀ iṣẹ́ aládàáni, ó yẹ kíjọba fojú sí. 35,000 lóṣù kò ṣe owó tó dá láti san fóṣìṣẹ́ for a whole month. It's not good.
Èlò àǹtí.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Next time you go out with your keys. Eh? Next time. Juju me. Juju me. Hello, ma, mo ń gbọ́ yín mà.
Hello àǹtí, ẹ kú ètò.
Yeah, Yes, ma.
Ọlọ́run wá bá mi wà pẹ̀lú yín mà, ṣe ṣì wà lórí ètò.
Bẹ́ẹ̀ ni, mo ń gbádùn yín, ìyá mi.
Ọlọ́run á dúró tì mà ṣe rí. Ó máa ń gbọ́n mi lójú mi tí n bá gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú tá a ti wá. Èmi fún ara mi, mo máa ń rò wípé tí n bá wà nílùú yẹn, báwo ni ìgbésí ayé mi ṣe fẹ́ rí? Excuse me, kò sí nǹkan kan tó fi dẹ̀ wọ́n lọ́rùn.
Kò sí.
Nítorí Òun ta minerals òun 300.
35 kò sí.
Ẹni tó bá lọ gbé, tó bá lọ ra búlọ́ọ̀kù, bó ló ṣe fẹ́ tà? Number one nìyẹn. Then number two mà, ìyà tó fi ń jẹ wọ́n nínú yẹn ti pọ̀ jù mà. Kò sí ná tó máa fi ṣe anything. Àwọn tó tún jẹ́ òṣìṣẹ́ ìjọba, wọ́n á tún máa gbowó lọ́wọ́ wọn. Wọ́n máa já ticket fún wọn. Ẹlòmíì, ọjà tó ń tẹ̀ ojú.
Ẹ dẹ̀ máa ó dẹ̀ yọ ayé sí lẹ́nu, ilé làbọ̀ sí mi oko. Ń bo nílé, ń bo lóko.
Ẹ̀jẹ̀ ká
Àbí mo ti wálé, àbí mo ti gbélé, àbí mo ti wálé ni.
Àwọn tó wà lọ́dọ̀ yẹn, owó tó ń sọ fún olówó oṣù kò tówó tá fi ń jẹ chicken and chips níbí báyìí tí ẹ máa fún ọ ní 30,000, wọ́n dẹ̀ máa ti fi bí 50,000 fún ọ mọ́tò. I mean, irú ìlú wo nìyẹn?
Ó yẹ ẹni tó bá ṣe rí, mo fẹ́ kíjọba fojú sí inú iṣẹ́ àwọn aládàáni. Tó bá ti mọ̀ wípé o ò lè fún òṣìṣẹ́ ní owó tó tó, má dá business lẹ̀. Ọkọ̀ dá business lẹ̀ kí wà táwọn ọmọ ẹ̀ àti family ẹ̀ máa ṣe. Ẹ mú wọn lẹ́rù ni, slavery ni.
Ẹ máa gbọ́, àǹtí Yínká, ní sùúrù. Ṣé aládàáni nìkan ni? Ẹ mọ̀ pé ìyà ń jẹ Yorùbá gan nílẹ̀ bàbá wọn nígbà tí àwọn India, tí India bá mú ọmọ Yorùbá lẹ́rú, tó bá ń sọ 10,000 lọ́wọ́ oṣù fún wọn, tó lè máa bẹ̀rẹ̀ sí láago 7 àárọ̀, tó máa parí láago 7 alẹ́. And they are paying them 10,000. India, Chinese, nílẹ̀ Yorùbá, nílẹ̀ bàbá wa, ní táwọn ò lè ṣe nílẹ̀ tiwọn, àǹtí. Àwọn tó ń tajà kan ló ní problem.
Ẹ̀dẹ̀ wá ní ẹ̀yin iná dẹ̀kẹ̀rẹ̀, ẹ máa àwọn kan máa campaign against jápa. Wàláì, gbogbo ẹnu ni mo fi sọ, kó má ní ìwé nílùú yìí, kó jẹ́ pé ọkọ̀ ń jámájàmá ni, wàá rọ́wọ́ mú mẹ́nu, ọkọ̀ á balẹ̀ kó o bá ti kọjá yìí. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ tàn yín, ọkọ̀ á balẹ̀ ju pẹ̀lú pé nǹkan tí mò ń gbọ́ yìí lọ. Kó má ní pé ò tí ẹsẹ̀ ò tí dúró, kó kàn ra máa ṣe bó ṣe ń ṣe tó ra ń dọ́gbọ́n sọ̀rọ̀ ààrẹ, ọkọ̀ á balẹ̀, àwẹ̀ á jáde láàrin 3 months. Ọ̀rọ̀ òṣì náà máa ń sọ pé before you japa na báwo ń gbọ́ ló ti better kódà ẹ̀yin gan-an ń ṣe ra yín, kò ń ṣèjọba.
Ah, ṣé ń gbọ́? Kò sí rule and regulation nílùú yẹn. Oníkàlùkù ṣe tiẹ̀ ní.
Òṣì ń ṣèjọba.
Ìjọba gan, ẹ̀rọ ìjọba gan fún wọn níbi iṣẹ́ mà. Ìjọba gangan, excuse ma, ẹ wò ó,
Ẹ jẹ́ kí n sọ fún yín, ìyà ti pọ̀ jù. Ṣe rí àwẹ̀ tí wọ́n gbà lọ yìí, ẹlòmíì dákú. Àwẹ̀ tí wọ́n gbà lọ yìí.
Ẹ jẹ́ kí n gbé call mi, sir, ma. Yes, ma. Hello.
Hello.
Hello, sir. Hello, sir.
Mo fẹ́ dá sọ̀rọ̀ tó ń lọ ni o.
Mo ń gbọ́ yín, sir.
Èmi gbà wípé ìjọba ló ń dá gbogbo ẹ̀ lẹ̀.
Ok, báwo ni ìjọba ṣe ń dálẹ̀ o?
Mo ṣiṣẹ́ fún 27 years ní Nàìjíríà kí n tó kúrò. Mo dẹ̀ join iṣẹ́ mi pẹ̀lú graduate mi ní Ifẹ̀. Mo ti ṣe kí n tó join service. Mi ò gba 100,000 kí n tó kúrò ní service. Mi ò gba 100,000. So in that wise, nígbà tí gọ́ọ̀mẹ̀ntì gangan tó bá ní
No, ọdún wo lẹ ń sọ? Ìtorí èmi padà ṣiṣẹ́ tẹ́mi dẹ̀ gbà more than that, so ó tún depend lórí ọdún tẹ́ bá ń sọ o.
Níbo lẹ́yìn ti ṣiṣẹ́ in the public service, especially in the South West?
Oh,
Èkó ń gba owó ju gbogbo South West lọ. Ẹni tó bá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, ó ń gbowó ju Ọ̀yọ́, ó ń gbowó ju Ògùn, ó ń gbowó ju Ọ̀ṣun, Èkìtì, Oǹdó lọ. So it is not the same thing. So ìdí mò ń fẹ́ fàyọ ni wípé téèyàn bá dálé sẹ́lẹ̀ as an individual, tó bá dálé sẹ́lẹ̀, àwọn kankan wà tá ń pè ní tax vacation, tó jẹ́ pé ẹ mọ̀ kó lè bẹ̀rẹ̀ ni, ẹ má jọ san tax kankan for the next 3 years or 4 years.
Irọ́ o, ìyẹn ò ṣẹlẹ̀ ń bíbà yìí o. Báwo ni ò ṣe ní sọ? Ah, ṣẹ́yìn ṣe bẹ́ẹ̀ ní Amẹ́ríkà? Ṣé ń gbà tẹ́yìn dé Amẹ́ríkà, from day one tẹ́tí ṣiṣẹ́ kọ́lẹ́ tí san tax?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, so báwo ló ṣe máa, ìlú tó ti develop nìyẹn o, báwo ló ṣe máa wá ṣẹlẹ̀ ní Nàìjíríà tí ò ti develop, wọ́n á ní 3 years kó má san tax?
Gbogbo nǹkan ló ti wà in place l'Amẹ́ríkà. Gbogbo nǹkan pátápátá ló ti wà in place. Constant iná wà l'Amẹ́ríkà, constant omi wà l'Amẹ́ríkà. I understand, everything ló wà, ó ti wà in place. But ní Nàìjíríà, ó ṣẹ̀ṣẹ̀ lọ ra petrol ni àbí diesel tó fi generate, tó máa ń generate nínú shop àbí nínú store ẹ̀. Ẹ understand? Bẹ́ẹ̀ náà ni ilé tó shop tó rent gan, àwọn asanwó shop, àwọn kan tún mú shop wá fọ ẹ, kíní kan permit, kíní kan permit, àwọn local government á mú tiẹ̀ wá.
Ìyẹn wọn láti ìjọba láti look into that, honestly. Wọ́n sọ ń bíbá iná o, but
Wọn à jẹ́ kó grow, wọn à jẹ́ kí business gan, wọn à jẹ́ kó grow ní Nàìjíríà ni. Tí ó wáyé pé àwọn China náà bá wá sí Nàìjíríà, wọ́n á fún wọn nílé ọ̀fẹ́, wọ́n á ní pé kí wọ́n dá lè fẹ́lẹ̀. Wọ́n á ní gòkè ẹ má san tax for the next 3 years. Wọ́n ń ṣe fún àwọn foreigners, wọ́n ń ṣe fún foreigners. Nàìjíríà ń ṣe fún foreigners. Bàbá tí ló kọ̀rọ̀ jíjẹ́ lọ́ọ̀yà yìí, Fálànà, ó ń sọ̀kan wípé wọ́n ní pé CBN agreement kan wà láàrin CBN àti China wípé ọmọ Nàìjíríà tó bá fẹ́ lọ China o, tó bá fẹ́ lọ ra nǹkan o, kó lọ ra nǹkan pẹ̀lú náírà. Táwọn China náà bá fẹ́ wá sí Nàìjíríà, kán wá ra nǹkan pẹ̀lú owó China, kán rà ní Nàìjíríà. Agreement yẹn wà láàrin wọn. Tí Nàìjíríà bá wá fẹ́ lọ China, wọ́n á máa wá dọ́là káàkiri.
Délé Gideon.
One of the factors kọ́ yẹ pé kí dọ́là ṣé wọ́n wá ń bí Emefiele léèrè wípé kí ló dé tí ṣé kíní yẹn, ṣé kò ṣiṣẹ́ mọ́ ni? Wọ́n ní the process still continues. Why ìtọ́jú pé àwọn ọmọ Nàìjíríà máa ń kó dọ́là lọ sí China láti lọ rajà? So that is why I said it is government in prosecute the policy níbí. Tó bá dá policy kan lẹ̀, wọ́n á mọ̀, wọ́n á police ẹ̀ pẹ́pẹ́, everybody gbọ́dọ̀ comply. Bẹ́ẹ̀ sí Nàìjíríà bá sòfin ní ìsìn báyìí, èèyàn mélòó ní comply pẹ̀lú òfin? Èèyàn mélòó ní ló ń sọ pé bófin yóò ti bí ó ṣe ṣiṣẹ́? So that's why I said the government ló ń pay everything.
Ẹ má jẹ́ kí n tàn yín.
Ilé kọ̀ọ̀kan ló máa dictate rules tó ń ṣẹlẹ̀ nínú ilé ara rẹ̀.
Ìlú yìí ìlú yìí, mo gbé fún wọn.
Bó lórí ẹbí bá ṣe ṣe rí ni.
Ọlọ́run, ah, ìlú yìí Ẹ gbàgbé gbogbo nǹkan táwọn èèyàn ń sọ o, pé àwọn tó ń gbé l'abroad, ìrọ̀nà kò sírọ́ o.
So those are the things. Àwọn yẹn náà àjẹbí.
Ara ò ní èmi o, ara ò ní mí. Gbogbo nǹkan tí mo No, nǹkan tí mò ń tọ́ láti sọ fún pé àwọn kan máa lọ ń sọ̀rọ̀ fáwọn èèyàn pé abroad náà is not good, kò yí, irọ́ náà pa.
Èmi ò lára nìyẹn o.
Ara ò ní èmi o. Níjọ́ tí mo ti dé iná òṣèjú rí owó mi Ó ti
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. 8 hours. 8 hours yẹn, lẹ́yìn kan lọ break 30 minutes àbí 10 minutes tó fi lọ sí restroom.
Ara ò ní mí o.
Ó tán, gbogbo 8 hours yẹn ló fi máa ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ní Nàìjíríà, tó bá yẹ kó ṣiṣẹ́ 8 hours, how many hours la fi ṣiṣẹ́ Nàìjíríà? Pé 8 hours yẹn, how many minutes? 10 làwọn 8 lọ́yẹ kó resume.
Gbogbo nǹkan ẹ ló wà in place. Ó ti mọ ibi tó máa, ó bá fẹ́ nídìí nǹkan, mọ ibi tó máa rìn lọ. We are always willing to help.
By 2 yóò lọ́wọ́ lọ́mọ.
Always willing to help.
Ìṣe yẹn wà kúnlẹ̀.
Irọ́ ni o, má jẹ́ kó tọ́lọ́run bá bless ẹ, tó bá ráyè lọ kúrò lọ. Má jẹ́ kéèyàn kọ́kọ́ discourage ẹ pé ìgán kìíní, má dá wọn lóhùn.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn ọmọ wọn abroad lọ wà. Má dá wọn lóhùn. Báwo lọmọ ò ṣe ní ṣaṣẹ́wó? Ọmọ ṣe aṣẹ́wó náà, ọmọ ṣe yahoo. Owó tẹ̀ ń sọ fún yan yẹn, owó yẹn ò lè tọ́ ṣòro wọn, kò lè gbé nǹkan kan lára wọn. Wọ́n á ṣaṣẹ́wó, wọ́n á ṣe yahoo, yahoo lé ẹ̀dókó jẹ. Má jẹ́ kí èèyàn kọ́kọ́ tó ẹ pé kò sí nǹkan kan lábúrò. Irọ́ ló pa, irọ́ ló pa. Tó bá ti wà abroad, kọ́ lọ́n fún ẹ níwèé ni. Mo ń gbádùn yín. Kò sí nǹkan kan kẹ̀.
Hello ma.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ sà.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ tó lọ ní mà.
Sí nǹkan kan bíi ti báwo?
Nípa salary scale tí ẹ̀ ń sọ ní Nàìjíríà, àwọn tó kọ́ bàjẹ́ jù, government agency ni. Because I know some company tí yẹn máa dá kan tó jẹ́ Indian company, they are very popular country, they are making huge amount of money ní Nàìjíríà and they are paying their staff less.
Can you imagine?
Tí máa ń dákọ̀ àwọn company yẹn yìí is a very big company. Revenue wọn lójú tó máa ń kówó lọ sí India báyìí, billions náà máa ń kó lọ, tó máa ń kó lọ millions of dollars ní tó máa ń ra. They are into cocoa. Kí business wọn ò ṣe tán, wọ́n ń ṣe cocoa, wọ́n ń ta sesame seed, wọ́n ń ta gbogbo àwọn commodity tá ń ta ní north. Their business in north, no, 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 no. Sẹ́yìn gaba rẹ mọ̀ pé multi million ni wọ́n fi ṣe business ní Nàìjíríà.
Kí lẹ wá rí sọ fún àwọn tó máa ń tan àwọn èèyàn tó máa ń ní "It's not easy abroad, don't go, má lọ tán rẹ, má jà"? Kí lẹ rí sọ sí wọn?
Ẹni tí ò bá dé lóògùn náà ní sọ pé ẹni tó
Èmi ò ní tọ̀yìn tọ́lọ́run bá fún ẹ lágbára láti lọ lọ. Má jẹ́ kó tàn ẹ́.
Ẹ bá tó
Má jẹ́ tàn ẹ́ pé kò sí nǹkan kan. Má jọ tàn ẹ́, má jọ tàn ẹ́. Ẹ mọ̀ pé mi ò ń parọ́, ẹ̀tàn ni. Wọ́n bá sọ wọ́n pé kò sí nǹkan kan, má ẹ̀tàn ni, ẹ̀tàn ni.
Àti
Ní àwọn tó ní kò sí nǹkan kan ní káwọn náà wálé.
Àṣírí tó wà ń bẹ ni pé ẹ bá ti níwèé nílùú èbò, ó ti gbádùn ayé.
Tó wo ó wá pè ẹ kó o wá kọ́nà bá ṣe tó bá rìn lọ lọ, kódà kó ti níyàwó kan bí mẹ́rin nílé, ó pè ẹ kó dóbìnrin tó ti níwèé nílùú yìí, kó fẹ́yàwó mi, kó ní second wife, kó wá máa tọ́jú àwọn tó wà ní. Ó pè ẹ bẹ́ẹ̀, ó pè ẹ kó fúnyàn lóyún, ó pè ẹ.
System olóògùn.
Àjẹbẹ́ ìyá ló máa jẹ́ pa 35,000. Owó kíni?
Bóyá ló tó $20.
Owó kíni? Ṣé ó tówó téèyàn fi ra gáàsì sínú kíní nínú ilé ni? Ṣé ó tówó náà ni?
Gáàsì kẹ̀ kò tówó náà.
Àwọn kan wá dé, wá ní ilé làbọ̀ síbi ẹ̀kọ́ bá dá wọn lé. Àwọn tó wà ń bẹ̀ gan, kò easy, kò easy fún ọmọ ọ̀lẹ, kò easy fún ẹni tí ò níwèé. Èèyàn ò lè ní kò easy fún mi. Ẹ̀mẹ́yẹ ìgbà tí mo ti change iṣẹ́ sìn, mo ti kọ́kọ́ wà ní ward, mo kúrò ní ward, mo wà ní community. From community nsìn, mo tún ti ń lọ padà sí older adult world. Láàrin ẹmọ ìgbà tí mo kàn ń lọ káàkiri, bá wù mí, mo tún wà pẹ̀lú NHS professionals. Ó bá wù mí, mo lè ní báǹkì ni mo fẹ́ máa ṣe, agency mo fẹ́ máa ṣe, ìyẹn tún lówó lọ́wọ́ lówó lórí. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́. Àdúrà tó máa gbà ní pé tọ́lọ́run bá mú ẹ kúrò, kí ìwọ náà rí tiẹ̀ ṣe. Bó bá níyàwó ńlé, bó bá débi, dó ẹni tó níwèé lóyún, gbàgbé yìí tó sì wà ńlé náà. Hello.
Hello, àǹtí Yinka, ẹ káàsán máa o.
Ẹ káàsán, ń gbádùn yín.
Ẹ wo àwọn tó ń parọ́ fún wọn pé ìlú òyìnbó ò dáa, Nàìjíríà yóò lè fi wé Nàìjíríà, irọ́ ni o.
Ọba làárọ̀ wá bí kò fúnyàn lóyún, kò ní sùúrù kọ́kọ́ náà ṣe wà fún ẹ.
Báyìí ẹ tún máa mú ọmọ lọ sí school, wọ́n tún máa send message sí yín pé àwọn ní food items táwọn àwọn stores fún àwọn tẹ bá wà interested, kẹ mú báàgì wá, kẹ wá gbé kẹ wá mú bẹ̀.
Ẹ má mà dáhùn. Ẹ má dáhùn.
Oúnjẹ ọ̀fẹ́ ló ń fún àwọn ọmọ ní school.
Mo ti ẹni sùúrù, mo ti ẹ̀ fowó àtọmọdé yín lẹ́nu mà. Ibi tẹ́mi ti ń ṣiṣẹ́ láwọn èèyàn wa tí wọn ò bá lóúnjẹ, èmi máa bá mo ní vouchers 12 ní. A ní kan tó máa lọ fi jẹun níbì kan, àbí ìkan tó máa lọ fi kó food stuff, wọ́n ń pè ní food bank. Wọ́n á fún ẹ ní voucher yẹn, wàá lọ kó food stuff níbì kan, àbí tó bá yẹ pé o fẹ́ jẹun ni, mo dẹ̀ lè fún ẹ ní méjèèjì ní kí ẹ̀mí máa kọ́ fún ẹ, máa lọ gbà fún ẹ. Ìkọ́ wa lọ fi jẹun, ìkọ́ wa lọ fi kó oúnjẹ. Ẹ má jẹ́ kó da iná ẹni tó bá ti sọ fún yín pé nọ́ọ̀tì nọ́ọ̀tì wèrè ni wọ́n, àwọn tó ń rówó jẹ, àwọn tó ń jẹ national cake ni. Tó bá lè jàjá owó ọ̀tẹ̀.
Téèyàn bá ti rí opportunity láti jáde,
owó ọ̀tẹ̀ tó bá níyàwó náà já kó lọ dọ́ ẹlòmíì lóyún tó níwèé.
Bẹ́ẹ̀ ni, téèyàn bá tiẹ̀ ti rí opportunity kúrò ní Nàìjíríà, ebi àtìṣẹ́ ti kúrò. Ní school àwọn ọmọ báyẹn máa rí tán máa gbé síbẹ̀, "Help yourself", aṣọ kúbẹ̀ lóríṣiríṣi, food stuff oríṣiríṣi, bread kan tẹ́ bá fẹ́, ẹ máa rí ń bẹ̀. Wọ́n tún máa sọ wípé tí ò bá tó, ẹ lè appeal for fund from the school. Ọmọ bọ́n ṣe máa get ẹ̀ fún ẹ, máa fill the form.
Wọ́n kàn ń sọ ni.
Tó bá tún fẹ́, tó bá fún ẹ níwèé, tó bá fẹ́ gbalé, tó ò tí ì lówó, wọ́n á tún yẹ ẹ lówó, wọ́n á tún yẹ ẹ lówó tó máa fi equip ilé yẹn. Tó wọn ọ̀dẹ níní ẹ lára, wọ́n rọra máa yọ díẹ̀ díẹ̀ nínú owó ẹni. Má dá wọn lóhùn o.
And fund for housing.
Má dá wọn lóhùn. Ẹni tó bá ti wà láàbọ̀, tó bá sọ fún ẹ pé kò dá, kò foríire fún ẹ, ó fẹ́ jẹ́ kó ṣorí burúkú ni.
Àti nǹkan bí tax ṣe pọ̀ tó, tá a ṣe ń ṣiṣẹ́ tó ń yọ tax, notwithstanding, nǹkan sì ń ṣẹ́kù lẹ́kùn.
Gbogbo àwọn tẹ́ ẹ rí tán ní kò dá yẹn, gbogbo wọn náà níwèé ìlú yìí. Ibi náà ti wá ń gba medical. Ibi náà ti wá ń gba medical. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń gbọ́ tó ń sọ fún mi pé kan dá iná japa, wọ́n níwèé ìlú yìí, ìlú yìí náà ti ń gbà. Gbogbo àwọn ọmọ olórin yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló níwèé ìlú yìí.
Bẹ́ẹ̀ni, wọ́n kàn lórí wọn Nàìjíríà, àwọn olówó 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 wọn.
Àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ wọn ló níwèé ìlú yìí. Wọ́n dẹ̀ ń ṣe ní owó gọbọi iná fi ń ṣe. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́ o, má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́.
Ó lè ní sọ tí èèyàn bá ti rí opportunity àti yọrí kúrò Nàìjíríà, ìṣẹ́ ti kúrò ní ayé.
Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń rí tán máa ń ṣòfin yín pé ẹ, this one is abroad, she lives abroad, ẹ kíní kan, she's homeless. Ó fẹ́ wà homeless ni. Bóyá ibi tó gbà, bóyá kò fẹ́ ṣiṣẹ́ àbí wọn ò gbà mọ́ra. Tó bá ti rí ibi tó fẹ́ fẹsẹ̀ lé, tó ní soft land, tọ́lọ́ dẹ̀ bẹ́ẹ̀ ṣe, tó dẹ̀ ó ní wọ́n ṣe máa tó dẹ̀ ránṣẹ́ kọ́rọ́kọ́bọ̀, tó kọjá yìí ẹ, tó lọ party, tó wéyàn kan tó níwèé, tó ronú pé oníyàwó kan sílé tẹjọ́ ń jìyà mukú mẹ́kan tẹ́ ti bímọ, tó rọra wóbìnrin kan mọ́ abẹ́ tó níwèé, tó fà á mọ́ra, tó dolóyún, ló bá bọ́, ló bá bọ́ tó ti jọ níwèé eléyìí, tó rò wípé ẹ mo fìyàwó kan sílẹ̀ lé o, mo ti búra, mo ti èmi àti ẹ ti múlẹ̀, ìmúlẹ̀ poverty, ẹ ti jọ múlẹ̀ pé mi ní dóbìnrin mi, ìmúlẹ̀ poverty ni. Bó o bá gbàgbé, tọ́lọ́run bá mú open, àwọn náà máa jẹ ọlá ń bẹ̀. Má jẹ́ kó tó ẹ o, kó o mú wọn, kó o dó ọmọ kan lóyún tó o mọ̀ bójú òyìnbó lórí dó lóyún dó lóyún, kó o fọ pátá, kó o mọ òbó ńlá dáadáa tó máa fi ní ground.
Ìyàwó yẹn bá tún máa gbádùn ayọ̀, á máa gbádùn ní Nàìjíríà tó bá wà, á kúrò nínú ìṣẹ́.
At least o ò ní ṣe yahoo, o ò ní jalè, o ò ní gbáyàn, because kò sọ́gbọ́n téèyàn fi máa gba ₦35,000 per month tí ò ní ṣe yahoo, tí ò ní jalè, tí ò ní ṣaṣẹ́wó, tí kìdẹ̀ ṣe pé bí ọkọ ẹ lówó tó ń look after ẹ, kò possible, kò sí bó ṣe fẹ́ survive. Ìjọ tí mo ti dé ìlú yìí, mo fẹ́ lè sọ pé 2 weeks ago ní nǹkan kan ṣẹlẹ̀ ní àdúgbò yìí. Wọ́n dẹ̀ ní ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ once in a while. Iná gbogbo àdúgbò kọ̀ pa, ó kọ̀ kú gbú. Gbogbo iná mi kọ̀ dédé kú ni. A bá bọ́ síta, àti ráwọn èèyàn ń ta, iná yẹn kọ̀ kú. Bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní pàrẹ̀ pàápàápàápàá. Wọ́n ṣáà pàrẹ̀ pé a lè rí bóyá wọ́n fẹ́, àwọn kan wọ́n fẹ́ lo advantage òkùnkùn yẹn pàápàá everywhere ní. Láàrin 3-5 minutes, ó dájú padà. Wọ́n wá ní bóyá power cut ni, pé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá tún sí gbòòrò ni. Bí mo wà bí báyìí sí, téèyàn kan bá ṣe kúrúkúrúkúrú lẹ́nu ọ̀nà lé mi, ń bá ti pè wọ́n báyìí, before you know it, wọ́n ti dé, wọ́n ti dé ta. Bí mo pe ambulance, ń bá ti pè wọ́n báyìí, wọ́n ti dé. Mo bá dé clinic, n bá fẹ́, ọmọ máa fẹ́ mi lójú, fẹ́ mi nímú ni. Tí bá ní nǹkan kan dùn mí, ṣé ó dùn mí, ṣé ó ti lọ? Má olórí burúkú làwọn tó ń tọ̀ yín pé kò sí nǹkan kan lábúrò, wèrè ni wọ́n. Ẹ má jẹ́ kó tọ̀ yín. Tó náà bá ṣe é fún ẹ, tó bá ráyè lọ láì jí pé bóyá kíní lọ, tó bá mọ̀ pé ó fẹ́ jalè, ó fẹ́ ṣe yahoo, ó dẹ̀ fẹ́ ṣaṣẹ́wó, owó yóò tówó jọ. Má jẹ́ kéèyàn kankan tẹ̀kẹ́ ẹ kò sówó nǹkan bí. Tó bá níyàwó tó bímọ mẹ́rin fún bá ti ọmọ ní kó kọ́kọ́ máa lé ẹni tó níwèé tó máa dó lóyún. Torí love yẹn bẹ́ẹ̀rì, tó bá mọ̀ kó fẹ́ struggle, ó fẹ́ làlùyọ, bury love ẹ yẹn sí ẹnu ọ̀nà international airport kó tó kúrò Nàìjíríà. Wàá bury love ilé yẹn. Àwọn ọmọ yẹn lè wà ní àtẹ̀bọ̀, wàá bury love yẹn tí o máa fi tẹ́sẹ̀ ẹ máa fi dúró. O ò ní parọ́ fẹ́ni tó ní náà o, bọ̀ ó ti mọ̀ pé Ọlọ́run ti ṣe é lóníyàwó méjì nìyẹn. Àfi tẹ́ bá yẹ pé ẹjọ́ lágrímẹ̀ntì ó fẹ́ fowó ṣe. Otherwise, wàá kọ́kọ́ bury love yẹn náà. Tó o bá lọ àlùyọ níyàwó máa love ẹ kókó kẹ yára yín brain. Hello.
Hello, Àǹtí Yínká, ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́.
Yeah.
Ẹ má dá wọn lóhùn. Mo ṣiṣẹ́ ní bank for good 10 years, mò ń gba 150. Mo ò lè rí nǹkan báyìí ṣe. Mo dé ìlú
Èmi gan ṣiṣẹ́ ibi tí mo ti ṣiṣẹ́, wọn ò fún mi ní kọ́bọ̀. 15 years mo fi fò.
Kọ́bọ̀.
Kọ́bọ̀ wọn ò fún mi.
Yes, kọ́bọ̀.
Owó tó tún yọ tó náà àwọn yọ fún kinní mi, kò sí ìtọ́rì mi ti bẹ́ẹ̀.
Mo dé bíbá.
Ah, ní insurance, ah, ní anything.
Mo dé bíbá.
Please, me I don't want to talk about it.
My salary up to £2,000, £2,000. Mo ṣiṣẹ́ Tesco, £2,000. Mo ó dájú, wọ́n parọ́ fún wọn ni o.
Ẹ máa gbọ́.
Wọ́n parọ́ fún wọn
Irọ́ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àwọn ọ̀dẹ̀kọ̀ gbogbo àwọn tó ń parọ́ yẹn náà níwèé bí yìí o.
Ẹ irọ́ ni o. Irọ́ ni. Irọ́ ni. Owó tí mo ò lè fún yàn nígbà tí mò ń ṣiṣẹ́ bank ni mò ń fáwọn èèyàn ní bíbá. Ni mò ń fún àwọn èèyàn ní bíbá. Wọ́n parọ́ fún wọn ni o, irọ́ ni o.
Irọ́ ni. Ẹ máa gbọ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀. If you want to japa, you better think twice. Kò sí nǹkan kan tó ń think twice ní kí orí ìyá ẹ, tí ìyá ẹ bá ti ṣe dáadáa, kó sìn ẹ lọ. Wàhálà lùyọ, àwa yìí làlùyọ, wàhálà lùyọ. Èmi ò ní tọ̀ ẹ́, wàá lu àlùyọ. Skin ẹ gan á jáde, wàá sùn, wàá sùn oorun dọ́k. Àìmọye ìgbà tí mo ti gbàgbé kọ́kọ́rọ́ mi sẹ́nu ọ̀nà, tẹ́ pé wọ́n máa bá mi yọ wá ni, tí mo dẹ̀ wà nínú ilé. Wàá sùn. Bí nǹkan kan bá ṣẹlẹ̀ nísìnyí, tí bá pè wọ́n báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa wá bá mi bí à nǹkan kan bàjẹ́ nínú ilé. Má jẹ́ kí wọ́n tàn ẹ́ o, má jẹ́ kí wọ́n tàn ẹ́ rárá. Gbogbo it's not good. Ilé làbọ̀ sí mi oko yẹ, ilé làbọ̀ sí mi oko. Ilé tèmi lèmi wà yìí o. Mo love Naija, but àwọn èèyàn make mo sọ fún pé ìjọba kọ́ ni problem yìí. Ibi báyìí, àwọn èèyàn love ara wọn, àwọn èèyàn love ara wọn níbí. Mi sọ pé kò sí ṣe bí o bẹ̀ wá. Nǹkan tó sanwó fún, wàá lò ó, ọkàn á balẹ̀, wàá jẹun lásìkò, wàá sùn lásìkò. Hello.
Hello ma, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́.
Yes ma. Ẹ jọ̀ọ́ ma, ṣe live mú ọ ma?
Ẹ live ni.
Yes ma. Mo fẹ́ dá sí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ni mà.
Mo ń gbọ́ yín.
Ṣe rí púpọ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èyí táwọn ìjọba wa náà fà, ó pọ̀ ń bẹ̀ sí mà. Ṣe rí tí táwọn ìjọba tó bá ń ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò tó yẹ kó ṣe, gbogbo àwọn complain pé oúnjẹ wọn, nǹkan wọ̀nyí kò ní síbẹ̀. For example, a ti ń gbọ́ lọ́dọ̀ wa ń sìn pọ́n ní rice wálẹ̀. Iye tó dẹ̀ táwọn tó ń ra rice tó ń tún tà ládùúgbò wa báyìí ń sìn, iye tó ń tà nígbà tó wọ́n náà lọ́ ṣe ń tà, kò wálẹ̀ rárá.
Kò síṣẹ́ náà.
Everywhere lọ́dọ̀.
Kò síṣẹ́.
Má?
Kò síṣẹ́. Mélòó níjọba fẹ́ ṣe? Kò síṣẹ́ dẹ ìjọba ẹ kò lè ní kíjọba rẹ, kíjọba àwọn private kìíní yẹn kọ́ rẹ, because ibi báyìí àwọn èèyàn ní private care home, wọ́n ní private business tó dẹ̀ jẹ́ wípé wọn ò gbúdọ̀ san below standard payment fáwọn èèyàn.
Alright ma. So mummy, ó wá níbi tí mo ń lọ, ó tún níbi tí mo tún fẹ́ tẹ́ bá wa pé àwọn ìjọba náà ṣàkíyèsí ẹ̀ mà. Because most of òfin táwọn ìjọba wa ń ṣe nínú ìlú yìí, àwa mẹ̀kúnnù ló fi ń pa lára jù. For example, sí àwọn èèyàn ò fẹ́ jalè. Ẹni tí ò bá ṣàfẹ́ jalè á wáṣẹ́ kan tó máa máa ṣe náà ni tó máa máa fi rí, tó máa máa fi fọwọ́ sẹ́nu.
Pẹ̀lú 35,000.
Ṣùgbọ́n along the line, tẹ́ bá rẹ́ni tó jàjà rí iṣẹ́ kan sìn, táwọn union tí wọn ò bá disturb, bóyá ó gba nǹkan ní sọlmẹ́ntà ni àbí nǹkan kan, tí union ò bá disturb, àwọn ọlọ́pàá àwọn á ṣe tiwọn, àwọn council lóríṣiríṣi nǹkan nǹkan bẹ́ẹ̀. For example, ládùúgbò wa ń bíbá yín sìn, àwọn ọlọ́pàá kan ẹ̀ṣẹ̀ dé ládùúgbò wa ń bá wọn tiẹ̀ tí ìwọ wọn yí ẹ̀ rárá, tí wọ́n ẹ̀ṣẹ̀ dé, tó ẹ̀ṣẹ̀ dé sí àdúgbò wa ń bíbá yìí, ìwé tí wọ́n ṣe ń ṣiṣẹ́, àwọn ọlọ́kadà ní 9 o'clock, àwọn ọlọ́kadà tí wọ́n run express tó yẹ pé ọ̀nà local road tí kò ṣe tar road, 9 o'clock ló mú àwọn ọlọ́kadà. Àwọn ọlọ́kadà tó bá dẹ̀ ti mú ládùúgbò wa bí 50,000 ni.
Can you imagine?
Pẹ̀lú ẹ̀bẹ̀ ni, pẹ̀lú ẹ̀bẹ̀ ni. Débi pé àwọn ọlọ́pàá ìgan sọ pé ẹ federal ló ń bá ṣiṣẹ́, ọkàn ní àwọn èèyàn lára ní side Ìjẹgun.
Federal lè kúkú máa mọ̀ nǹkan kan pa ẹ̀.
Wọ́n ní èèyàn lára ní 50K ní.
Wọ́n lè àní ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún ìwà burúkú inú àwọn èèyàn, ìwà ìkánú àwọn individual tó wà nílùú yẹn, ó burú ju tìjọba lọ. Ọlọ́run.
So wọ́n bá pe àwọn ẹjọ́ mà, especially tàwọn ọlọ́pàá, ẹ bá pe àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣàkíyèsí ẹ̀.
Because wọ́n ní àwọn èèyàn lára àwọn ọlọ́kadà tó lọ gbọ̀kadà tó ṣe bí wọ́n fẹ́ jalè ni. Wọ́n ní kọ́ máa rìn express, local road tó tún rìn náà, wọ́n tún jẹ́ kó gbádùn. 50,000 ní mà wọ́n gba ọ̀kadà ń di èèyàn ní 9 o'clock, 8 o'clock, 50,000 ni.
Ìgbà tẹ́ bá ní káwọn èèyàn má gọ̀kadà, kí lẹ fún wọn? Kí lẹ fi replace ẹ̀ fún wọn? Ẹ ní káwọn èèyàn má gun ọ̀kadà, kí ni nǹkan tẹ́ fi replace ẹ̀ fún wọn? Ìlú yìí tó àwọn á ní káwọn kọ́mọ school kàwé from láti age láti 0 to 16, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni transportation fún àwọn ọmọ, ọ̀fẹ́. From 18 not wọ́n tó ti di 16 yẹn, ọ̀fẹ́ ni. Tí àgbàlagbà bá dẹ̀ ti pé 60 nílùú yìí, ó ti entitled sí freedom pass. Tó bá sick, tó wà lọ́ndà ìjọba, freedom pass ló máa lò. Hello, mo ń gbádùn yín.
Yà ẹ, inú mi dùn mo ṣe wọlé fún program yìí lálẹ́. Inú mi dẹ̀ dùn torí gbogbo mọ̀ pé àwọn èèyàn tó èèyàn ńláńláńlá wọ́n wà lórí program wa tá a máa ń ṣe. It means program tá ń ṣe yìí náà, àjọ gbogbo wa náà lájọ ní, because I always follow you. Tẹ̀rí nǹkan tẹ́mi kọ́ra fẹ́ sọ kékeré ni pé ẹjọ́ torí Ọlọ́run, ẹ tètè pàkíyèsí ìjọba nǹkan tí wọ́n bá lè ṣe. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ló wálẹ̀ kó wálẹ̀ bọ̀, nǹkan kan tí wọ́n ń bọ̀ tó jẹ́ wípé ó tún máa wá fẹ́ lágbára ju eléyìí ta encounter lẹ́yìn tá ẹsẹ̀ máa bọ́ bẹ̀ yìí lọ. Ṣé ẹ mọ̀ pé nísìn kò síná, kò sí nǹkan kan bọ̀ náà sìn wọ́n ti bẹ̀rẹ̀ báyìí nísìn, wọ́n ti ok, àwọn tó ń lo iná díẹ̀díẹ̀, iná tí ò sí tẹ́lẹ̀, iná yẹn just seven, àwọn tó ń lo iná tó pọ̀ jù tẹ́lẹ̀ pé owó wọn bóyá bíi 60 to 70 naira per unit tó ń lò náà sìn, wọ́n ti ń gbé unit lọ sí 220 something naira. Wọ́n náà ti bẹ̀rẹ̀ nìkan. Wọ́n sọ fún yín, ọlọ́jà lèmi, ọjà tó ti wálẹ̀ tẹ́lẹ̀, nǹkan kan mo fẹ́ fi ṣe àpẹẹrẹ, nǹkan kan tá à ń tí àti ń tà ní 18,000 tẹ́lẹ̀, ó lọ sí 35, but now ó sì àwọn yẹn ti reduce ẹ̀ padà, ó ń bọ̀ wálẹ̀ díẹ̀ díẹ̀, ó ti wà ní 28. Àwọn yẹn sọ fún wa by Monday báyìí, pẹ̀lú owó náà títí wọn tó ti gbé lọ sókè, wọ́n ti gbé kinní yẹn padà lọ sí 34. Tó kinní yìí ní kíjọba tètè wo nǹkan tó bá lè ṣe sí àárín yẹn, iná táàrí lò tí ò sí rò pé àríbì kan yàtọ̀ fáwọn ibi tó bá jẹ́ ibi ilé alágbára tó ti ń lo náà ní gbogbo Nàìjíríà yìí, kó tiẹ̀ ṣe náà yẹn, kó tiẹ̀ dúró kó tó di kó máa increase ẹ̀.
Àwọn náà ti ń gbọ́ báyìí.
Nǹkan tó tún bọ̀ lẹ́yìn nìyẹn o. Ok ẹ.
Mo láwọn náà ń gbọ́ bẹ ṣe ń sọ yìí.
Sẹ́rí nísìn, nǹkan tó tún bọ̀ nìyẹn o. Iná tí ò sí, tí ò wúlò tẹ́pẹ́ ẹ̀ lè fi produce, àwọn tó tún manage ẹ̀ tabadẹ̀ ní ká wo diesel ni, diesel ó sáré lọ fún 18, wọ́n gbé padà bọ̀, wọ́n gbé padà bọ̀, wà ní ó ti wà ní 12 náà sí. Dangote tó sọ pé ti tàwọn bóyá wọn máa manage ẹ̀ bóyá bí 1,000, kò tí ì ṣe produce bí ìgbà tí wọ́n ń tà bí 600, 700 táwọn ti ń gbà tí iná tí unit kan kékeré tó bá ti lọ sí bí 225, nǹkan yẹn ti ń bẹ̀rẹ̀ báyìí o. Nǹkan tó ń ṣẹlẹ̀ nísinsìnyí.
Ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí gbogbo kinní yìí o. Ọkàn àwọn èèyàn ò balẹ̀. Now look at it, ìlú tí mo wà yìí, wọ́n máa encourage kó tó bá ti ṣiṣẹ́ kó lọ sọ́lidé. I'm telling you, ẹlòmíì tí máa dá owó holiday ẹ̀ lẹ̀ láti January because wọ́n expect. Ṣé àwọn èèyàn lè lọ sọ́lidé ní Nàìjíríà pé wọ́n ti ṣiṣẹ́ tán? Ṣé tí ò rówó jẹun? Bí mo ṣe wà yín sìn, mo ń lọ sí Spain lọ́dún yìí, mo ń lọ holiday ní Spain. Àwọn ọmọ mi láwọn ò lọ pé, "Mom, you just go and enjoy yourself, please. You deserve to go on holiday." Bóyá tí n bá dé, máa wá káwọn lọ sí Dubai. Ṣé ẹni tí ò lówó tó ń gba ₦35,000 ló fẹ́ gbé rẹ̀ lọ holiday? Ẹ wá ní kó má ní depression, ẹ ní kó má ní hypertension, ẹ ní kó má kúkú òjijì, ẹ ní kó rí wọn máa orí wọn máa yí, wèrè máa pọ̀ ń títì, wèrè máa pọ̀ ń títì. Bí mo ṣe wà yìí sí, mo máa start holiday kan ní bíi May, first week ní May. Mo ń wo bí a kì í kọ̀ tiẹ̀ lọ sí Morocco, kí n pé Làfúnkì onípẹ́pẹ́yẹ sọnù kó jẹ́ ká ṣeré lọ sí Morocco ká dé. Máa lọ holiday, orí èèyàn máa yí. Ṣé àwọn tó ń gba 35,000 tí wọ́n náà máa ní ọ̀ní náà, wọ́n máa náà fẹ́ lọ holiday, níbo náà ti fẹ́ ṣe? Ẹ wá ní káwọn èèyàn máa japa, wọn ṣe ní japa. Àti gbogbo yín pátápátá, individual, everybody nílùú yẹn, lẹ́ẹ̀lẹ́mìí ẹ̀ láàánú ara yín. Honestly, mo kàn máa ń wá àwọn míì tó bá ń sọ̀rọ̀, tó máa ń advice yín pé don't go and ṣe kiri kan, wò ó, kó o ta nǹkan, kó o jápa, ó pè é. Gbogbo ẹnu ni mo fi sọ, èmi ṣe, ó dẹ̀ pè mí. Yeah, Tó bá ti ní focus, tó dẹ̀ mọ nǹkan tó fẹ́, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, má jẹ́ kéèyàn kankan tàn ẹ́, má jẹ́ kéèyàn kankan tàn ẹ́. Did you see the food?
Which one's mine? Sorry.
The two that I wrapped with King Flame.
Thank you so much. I'm leaving now, by the way.
What's that?
Oh, I just took the rest of the nuts. I don't know who finished it. What's that?
So, not I'm doing show.
Oh, sorry.
Where's your brother?
He's at thingies.
He's gone to where I sent him.
His friends.
Okay. When are you coming back from school?
End of May.
Ah! You're wicked.
Huh?
You're wicked. You can't come back end of May. Why would you want to come back end of May? You should come before May. Before end of May. I'm starting my leave 1st of May. Then 13.
I can't. I have exams. I have exams. I can't do that. Okay, I'm gonna leave now.
Can I have a hug?
This is a bit strange. Don't miss me too much.
Of course I'll miss you.
You look sad already. Like.
So, ọmọ mi ń padà sí school. Bí mo ṣe ń sọ lọ, please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. A máa pariwo every time náà ni kí ẹ̀yin ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí ara ní àwọn èèyàn. And nǹkan tí mo fẹ́ kẹ́ take home lálẹ́ yìí, má jẹ́ kéèyàn kankan discourage ẹ. Tó o bá ráyè lọ, kó lọ. Ìyẹn ò mí pò ní padà wá o. Ṣé wá dẹ̀ rí tó o bá ti lọ, ṣorí lọ́fílọ́fí tó filẹ̀ sí Nàìjíríà, tó bá fẹ́ tètè gun lu àlùyọ, òun láti bẹ́rì lọ́fílọ́fí yẹn sí international airport. Ìyẹn ò mí pò máa gbàgbé wọn. Má block mind ẹ pé mo lóyàwó kan mi wo ṣòróbò ní abroad, ó ń gbani, ó dẹ̀ ń pani, ó ń múni làlùyọ, ó dẹ̀ lè disturb ẹ kó má làlùyọ láíláí. Tó bá kọ̀, tó bá lóòní do gbọ́, kó make sure pé right one ló follow. Ẹ̀yin ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ẹ̀yin ò lè gbá ₦35,000 kó má ṣe yahoo, kó má ṣàṣẹ́wó. Ìyàwó ilé ò lè máa gba ₦35,000 kó gà má do, má do náà. Wọ́n ṣe ní do àbí wọn ní do ni. Ẹ bá wa wá nǹkan sí. Are you going to pay for me, Dele Gideon? Are you going to pay for the holiday? Ṣó ti yé yín? So yìí ni mo mú wá fún yín ní ìrọ̀lẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilẹ̀ Danabit, one week promo, 1.2, from 1.5 to 1.2, one week promo. Ẹ kàn sí mi lórí +44 7404851234. Tó bá dẹ̀ fẹ́ jápa tó ń ṣiṣẹ́. Yes, lovely. Excuse me. Where's your key? Where's your key? So má jẹ́ kéèyàn kọ́kọ́ tàn ẹ́. Tó bá dẹ̀ fẹ́ jápa, there's something tẹ́yin máa ń ní. Ẹ need anybody láti fún yín ní letter of invitation, especially ẹni tó bá ń ṣiṣẹ́ ní inú yín. Mo tún máa wá sọ fún yín, ẹ need ẹ. Èmi ò gba letter of invitation rí láyé mi ìgbà rí.
Ẹ kálẹ́ o. Ẹ kalẹ́.
Mo ń gbádùn yín. Ẹ kalẹ́ mà.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ kalẹ́.
Yeah.
Ẹ jọ̀ọ́, ètò tí ẹ̀ ń ṣe yìí, ó wà interesting gan. Ẹ ti rí ìlú tí mo ti ń pè yà. Ṣe rí nípa ti price control. Ó yẹ kó wà bẹ́ẹ̀ bí ìlú ṣe rí tó jẹ́ pé gbogbo ẹ̀ kàn rí bákan. Normally, ó yẹ kí price control wà fún gbogbo nǹkan.
Honestly.
Ẹ̀yin ẹ wo gbogbo chemist tó wà láwọn ìlú òyìnbó yìí, oye kan náà lẹ máa rà.
Anything tẹ́ bá fẹ́ rà, tẹ́ bá lọ bí oye kan náà lẹ máa bá, tẹ́ bá lọ bí oye kan náà.
Wọ́n bá tiẹ̀ máa yàtọ̀ díẹ̀díẹ̀ ni.
Nàìjíríà kò rí bẹ́ẹ̀ láíláí. Òkè wọ́n dárúkọ àwọn ibì kọ̀ọ̀kan pé àwọn èèyàn ń gbáyàn ń bẹ̀, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Bó jẹ́ pé n tó bá fẹ́ ló máa rà, ló máa tà. Ìwọ ò lè ta tiẹ̀ ní ₦300, èmi á ta tèmi o. Ẹnìkan dẹ̀ ready láti ta ₦200. Ṣe rí pé equation yẹn ò balance rárá.
Ẹni tó fẹ́ ta two hundred naira yẹn kan tó bá ṣọ́ra, wọn á gbógun tì í.
So ẹ̀hẹ́n, á tún gbógun ti èyí tó ta kékeré, á ní sọ fẹ́ ba ayé àwọn jẹ́ ni, whereas ₦200 yẹn gangan ló pè gbogbo wọn láti máa tà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣe rí nípa àwọn tó ń gbàyàn síṣẹ́, àwọn small small scales yẹn, kò lè ṣàìrí bẹ́ẹ̀. Wọ́n á san 25, wọ́n á san 35. Ẹ jọ̀ọ́, ó mà ní ẹ jẹ́ ká fojú wo nǹkan táwọn náà gbé sílẹ̀ tí wọ́n ń tà o.
Owó yẹn ó wà ridiculous now, 35,000 fún 30 days.
Ṣó what? Ẹ jọ̀ọ́, ṣó what kan fún wọn ní 70,000? Ṣó what kan gba 70,000 nínú ọjà ẹ nínú fún àwọn òṣìṣẹ́ wọn? Èmi ò sí ní Nàìjíríà o.
Mo rí ibi tẹ́ ti ń pè.
Ṣùgbọ́n gbogbo wa la mọ ohun tó ń lọ.
Kí lẹ wá rí sí fún àwọn tó máa kí lẹ wá rí sí fún àwọn tó máa ń sọ fún wọn pé ìlú òyìnbó easy, má lọ ibì kankan, jẹ́ ya jókòó, èmi náà fẹ́ wálé.
Àwa dẹ̀ ń lọlé. Ìlú òyìnbó ò ṣe easy.
Àwọn wèrè.
Ìlú òyìnbó ò ṣe easy.
Èmi náà máa tó wálé, mo fẹ́ wálé. Àwọn wèrè, wọ́n kọ́lé sílé, wọn ò lọ o.
Ṣe rí nǹkan tó wà ní ìlú òyìnbó yìí?
Wọn ò lọ o. Àwọn ìkà.
Kò sí nǹkan tó ń jẹ́ pé ìlú òyìnbó easy. Ìlú òyìnbó dáa, ó dáa, ó dùn.
Ìkà burúkú. Òyìnbó easy.
Wàá ṣiṣẹ́, wàá gbowó ẹ̀, kì í ṣe pé kó ṣiṣẹ́ 6 months kó má rí kọ́bọ̀ gbà ń bẹ̀.
Wọ́n ká àwọn ọmọ síbẹ̀, ọmọ ń kàwé.
Inú á dẹ̀ dùn. Then wọ́n ń ṣe nǹkan kan fún wa níbi tẹ́mi wà yìí. Wọ́n pè ní kinní kan premium. Mo máa ń gbàgbé first word yẹn.
Ah, ìlú yìí mo gbé fún wọn.
At least bí ẹ̀mẹ́ta lọ́dún wọ́n máa ń fún wa ní at least twice salary. Torí pé wọ́n mọ̀ pé all over the world gbogbo nǹkan wọ́n. Wọ́n máa ń ṣe fún wa dáadáa. Nàìjíríà, ìjọ ta ló fẹ́ ṣe fún wọn? Bí irú advice tẹ̀ ń fún wọn yẹn ń sìn pé ẹni tó bá ráyè kó jápa.
Já.
Ẹni tó bá ráyè kó jápa o.
Já.
Ẹni tó bá ráyè kó jápa o. But ẹ wá fi clause kan sí o, sísà mi. Ẹ fi clause kan sí o. Káwọn èèyàn má wàá já níjàkújà. Kì í ṣe tó máa já tó jẹ́ pàdélu yẹn, ta ló máa sun abẹ́ ibi garage tó tútù máa kó sí lára.
Irọ́ o. Irọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó o bá fẹ́ já, make sure pé o níbi tó o fẹ́ dé sí. One, two, tó bá jọ́kùnrin, fi love tó o ní sí Nàìjíríà sílẹ̀ ní airport, torí obìnrin ló máa ń sábà help wọn, kò dẹ̀ ní fẹ́ gbọ́ pé oníyàwó kan síbì kan.
Torí pé káyé ẹ̀ lè dáa. Ìyàwó tilé gan á gbádùn.
Yeah, wá sì fìyàwó yẹn lẹ̀ ná, ẹ máa bára yín sọ̀rọ̀ lórí fóònù.
Òun gan ló máa gbádùn jù.
Tó bá dẹ̀ fẹ́ ní ẹ lára jù, block ẹ̀.
Òun gan ló máa gbádùn jù.
Tó bá ní ìtura, wàá padà lọ bá ẹ ṣe mà. Tí ò bá fẹ́ ní understanding pẹ̀lú ẹ, block ẹ off. Tára ẹ bá tù ẹ, wàá padà bá òun náà, máa gbádùn ẹ. Má jẹ́ kó ní ẹ lára, torí kò ibi tó wà yẹn kò lè wá dáàbò bò ẹ. Òbò tó wà níbi tó wà ló máa dáàbò bò ẹ. So tí òbò tó wà Nàìjíríà bá fẹ́ ba òbò tó máa dáàbò bò ẹ gbàjẹ́ ní abroad, kọ́kọ́ fílẹ̀ náà, wàá padà lọ bá later. Òótọ́ ni mo sọ fún yín. Ẹ mọ̀ pé sàkátà pàrà lèmi máa ń sọ̀rọ̀ tèmi. Má dẹ̀ wò pé o fẹ́ gba letter of invitation, pàápàá ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, ẹ need letter of invitation. Èmi ò gba letter of invitation lọ́wọ́ anybody rí. Èmi ò gba letter of invitation lọ́wọ́ anybody rí. Tó bá ti ń ṣiṣẹ́ tíbi iṣẹ́ ready láti fún ẹ ní letter, ó ní bó tún ṣe ó need letter of, because ẹni tó fẹ́ gba letter of invitation lọ́wọ́ ẹ̀, tó bá ní criminal record, kò ní sọ fún ẹ. A fẹ́ post, a fẹ́ kó fún ìpè kìíní kan tí ò bá lè fún ẹ, kò ní sọ fún ẹ. Ìmí ìdẹ̀kẹ̀rẹ̀ tó ní criminal record tó ti fún ẹ ní lẹ́tà, tí ó bá ti rí pé lẹ́tà yẹn wá látọ̀dọ̀ ẹ̀, ó lè fi tiẹ̀ bá tiẹ̀ jẹ́. So sórí reservation, booking.com, ibi tí mo máa ń lò nìyẹn. Reservation tí mo máa ń lò láyé mi nìyẹn. Mi ì lo letter of invitation ẹ need the letter of invitation. Àwọn nǹkan tẹ́ ẹ ní ìtọ́jú letter of invitation lọ, ó wà. Letter of invitation yẹn, ẹ ní ìdẹ. Àmọ́ tèmi ní pé ó pè fún ọkùnrin tó o bá sọ wípé ó gbòrùka, èyí mi lè fìyàwó mi lẹ̀ wò, wàá sun abẹ́ bíríìjì ìdánwò. Shabarikolo.com. A máa ṣe matchmaking ní first week of May, but mi tí lè sọ the date and time, But a máa ṣe ní first week of May, but maybe one of the days in first week of May. And mo máa fún àwọn tó wà lórí shabarikolo.com ní priority, àwọn ni máa kọ́kọ́ dá lóhùn. Then ẹni tó bá fẹ́ ra ilẹ̀ Danabit Homes and Properties, wọ́n ń ṣe promo, one week promo. Ilẹ̀ wọn láti 1.5 ó ti di 1.2 nsìn. Ó dàbí pé ó máa close ní next week, kò dẹ̀ ní jẹ́ 1.5 mọ́. So shabarikolo.com, first week of May ni mo máa ṣe. Àwọn tó bá dẹ̀ wà lórí ẹ̀ ni màá kọ́kọ́ fún ní priority. Ó bá jẹ́ Nàìjíríà, ó bá jẹ́ anything. But mo tún wá ń sọ fún yín. Bẹ́ẹ̀ ni o, Emilia, yes, you are very correct. Hotel reservation ní kẹ́ ẹ máa lò. Ṣe rí, tẹ bá ń gbọ́kànlé pé wọ́n máa fún yín ní lẹ́tà, wọn ò ní fún yín torí wọn ò fẹ́ kẹ́ wá. Ọ̀pọ̀lọpọ̀ wọn prefer, wọ́n ń complain pé àwọn ń fún yín lówó, ṣùgbọ́n wọn ò fẹ́ kẹ́ wá jẹ́ adùn yẹn. Èmi sọ fún yín, má jẹ́ kéèyàn kankan banú ẹ jẹ́ pé nothing abroad. Irọ́ rẹ̀, wàá rí tiẹ̀ ṣe. Àwọn kọ́lé sílé, wọn ò ṣe relocate kan padà lọ gbé nílé. Wọ́n ti kọ́lé, wọn ò ṣe kẹ́rù padà lọ Nàìjíríà kan lọ máa gbé. Wọ́n ṣe àwọn tó bá fẹ́ wọ ẹ wá ń báyé wọn jẹ́, ẹ máa sọ fún wọn pé nothing, nothing. Ẹ dẹ̀ kọ́lé, ẹ lọ gbé bẹ́ẹ̀, ẹ kó lọ lé, kẹ máa fún wọn ní £1, £5, ó pè yín. Ẹ fẹ́ kọ́ rí àṣírí ọ̀rọ̀ yín, ẹ dẹ̀ máa discourage wọn. Ẹni tó bá fẹ́ travel, tó bá rọ̀nà ẹjọ́ lọ, ẹ yé discourage wọn mọ́. Ẹ̀yin náà mọ̀ pé ibi báyìí better. Ẹ̀yin náà mọ̀ pé téèyàn bá ní iṣẹ́ ẹ̀ lọ́wọ́ tó lóun ṣàánú ẹ̀ pẹ̀lú ìwé ìlú, ẹ̀yin náà mọ̀ pé ó lè tètè kó nǹkan jọ. Ẹ̀yin náà mọ̀ pẹ̀lú gbogbo tax tó ń san. Ẹ yé tàn àwọn èèyàn, ẹ yé tàn àwọn èèyàn. Ẹlòmíì lè ní ṣe rò pé bó ṣe máa rí fún ẹ ló ṣe máa rí fẹ́lòmíì. Yes, kí ni mo fi ṣorí tẹ́lòmíì ò fi ṣorí? Ṣé mi ṣe magic? Ń bọ́ lọ́run ló ṣe tèmi. Kí ni mo fi ṣe orí tẹ́lòmíì ò fi ṣorí?
Ẹ kẹ́ mà.
Yes, ẹ kúrọ̀lẹ́.
Yes ma, àti Yínká.
Sir.
Ẹ kí iṣẹ́ mà.
Yeah.
Ẹ pẹ̀lẹ́ mà, ń gbádùn yín. Màá sọ nọ́mbà yìí, màá ṣàfihàn privately, ẹ ṣé mà.
Kí ni mo fi ṣorí tẹ́lòmíì ò fi ṣorí? Pé ẹ ṣe torí pé ó rí bẹ́ẹ̀, kí lèmi fi ṣorí tẹ́lòmíì ò fi ṣorí? Bó ṣe rí fún mi ní dáadáa, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí fún ẹ. It's just for you to try, try, try. Má listen sí nǹkan kan táwọn anybody sọ. Try. Hello, hello.
Hello.
Sir, mo ń gbọ́ yín.
Yeah. Ẹ ra mà. Ẹ kúṣẹ́ mà.
Yes, sir. Yes, sir.
Yes ma. Ẹ jọ, báwo ni lè join Sabarikolo ni?
Shabarikolo.com náà ni. Ẹ kàn type ẹ, then ẹ lọ follow process ẹ. Yeah.
Okay. Okay.
Try. Má jẹ́ kéèyàn kankan tán ẹ o. Àwọn tó wà ń bẹ̀ kí iná rí ṣe, irọ́ ló pa o. Ẹni tó ń tẹ̀ jẹ́ pé ó ń jámájámá gan, ó better ìwọ ní 35 per month o. Ọlọ́run, ẹni tó ń jámájámá yẹn, kódà kó jẹ́ £50 ló ń gbà lójúmọ́, in a week that's seven, that's about 250. That is tó bá ṣiṣẹ́ 5 days. Tó bá ṣiṣẹ́ 7 days, that's about 350 in a week. Tó yẹ pé àwọn tí wọn ò ní kinní nìyẹn o. Tó yẹ pé bóyá wọn lọ ń ṣiṣẹ́ nínú ọjà, wọn lọ ń ṣe kinní kan tí wọn ò ní olóòótọ́ lọ́wọ́ ni o. Bóyá wọn gba 350. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò dẹ̀ ní san, wọ́n máa share ilé ni pẹ̀lú yàn. Nígbà míì, ilé tí wọ́n bá gbà inclusive ni, council tax, everything máa wà nínú ẹ̀. Bóyá ká ti sọ pé nínú 350 yẹn o, in a month, ká sọ pé wọ́n make 1,000, let's say wọ́n make 1,500 in a month or 1,400. Ká ní wọ́n jọ pín owó ilé san, wọ́n wá san four, wọ́n san, let's say wọ́n ti san 300, tí ò dẹ̀ kí n tó yẹn láwọn tó bá jọ ń share owó ilé, pé wọ́n wá jọ san, tí wọ́n san 300, kákú wọ́n tẹ̀ wá san seven, wọ́n san 300 owó ilé, á kù 1,100. Hello.
Hello ma, ṣọlá tí a lè wà máa.
Adúpẹ́.
Àti Yínká.
Yes sir.
Yes ma. Ẹ jọ máa, ilẹ̀ Danabix yẹn mà, mo ti ń pè náà láti ṣe láti látàárọ̀ yẹn ni. Ẹ jọ̀ọ́, ilẹ̀ Danabix yẹn mà, side ibo nìyẹn mà?
Mòwe ló wà.
1.2.
Mòwe.
Ṣé ní phase one àbí phase two mà?
Ó ti wà, ó wà phase three nísìn. Phase three yẹn 1.2 ìyẹn dẹ̀kẹ̀rẹ́. Èmi máa advice àwọn èèyàn because phase one, phase two yẹn ti kún. Phase three yẹn wọ́n tún ṣe ìjà ni. Ẹ rí pé wọ́n ti opposite dẹ̀ lọ́jọ́ wà, opposite ara wọn ni, the same street, opposite náà jọ wà. So ìyẹn tó bá fẹ́ rà ń sìn, ó lè gba apá iwájú. Tí wọ́n bá fẹ́ ra phase three, phase two, phase one sìn, asúnmẹ́yìn díẹ̀. Ṣe mọ̀ wọ́n ti ta púpọ̀ ńbẹ̀, But ní phase three nsìn, á súnmọ́ apá iwájú, so it depends on you.
And phase three yẹn, báwo mo ṣe máa get, mo ti ready.
Ẹ máa sanwó sínú account mi, so.
Ok, ẹ ṣe máa send it, máa pè ní later, báwo mo ṣe máa get account yìí?
Ẹ kàn send hello sí mi lórí WhatsApp.
Lórí WhatsApp? Okay, on this number?
Yeah.
On this number? All right, okay.
Ṣó ti yé yín? Ẹ má dáhùn o, ẹ má jẹ́ kéèyàn kankan tàn yín o, ẹ má jẹ́ kéèyàn kankan tàn yín. Tó bá ń ṣiṣẹ́ tó wípé kinní kan palẹ̀ mọ́ ẹ wo, kéèyàn tiẹ̀ kú sí bíbá yìí gan-an kan tiẹ̀ sì yan bí ṣé kò better ni. Ẹ jọ, yóò better, I'm telling you. What are you talking about? A máa wá dé, a máa sọ pé kò sí nǹkan kan. Ta ló sọ fún yín pé kò sí nǹkan kan? Ṣé wọ́n ń try láti console yín kẹ má bàa? Okay, no, I'm talking about pé tó bá máa jọ share ẹ̀ ni o. I'm not saying pé tí rent bá jẹ́ 800, bí wọ́n gba studio flat tó jẹ́ 800, wọ́n jọ máa pín san ní now. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ṣẹ̀ ń dé, I'm not saying pé o máa gba ilé fúnra ẹ ní 350 o, kò sí ilé 350 àfi tó bá wà ní outside London. Pọ̀pọ̀ wà nínú London, bóyá o wá ṣẹ̀ṣẹ̀ dé, ẹjọ́ fẹ́ o fẹ́ jọ share ilé, o kò lè san ju 350 lọ now, because o máa ní partner tó jọ ń san. Kan tí mò ń sọ nìyẹn, mi ní pé wọ́n máa dágba lé 350. Hello sir.
Ẹ kú ọ̀lẹ́ bí ẹ kalẹ́ dẹ̀.
Ẹ kalẹ́.
Yes ma, ara àwọn fans yìí ni. Mo tẹ̀ wo program yìí kankan ni tó jẹ́ kí sáré pé ẹ ní àwọn alábòsí ẹ wá gbọ́.
Ẹ ṣé.
Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń bẹ̀, opposite ẹ̀ ló ń ṣe mí náà. Ẹ má record mi o, ẹ má record voice mi o, Sáyíká.
Mi record voice yẹn.
Ẹ jọ. So opposite ẹ̀ ló ń ṣe mí. Ìyàwó tèmi fi ń tèmi ni. Ẹ nígbà tọkọ náà bá ń wà tó wà off service for 4 months, for three months.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ace, ẹ dúró níbi tẹ́ dé yẹn, torí ẹ ní kí n má record yín live lẹ́wà o.
Ah, ọ̀dọ̀ ẹ̀kọ́ ti gbígbà.
So nǹkan tí mò ń sọ nìyẹn o, pé wọ́n jọ máa gba ilé tí wọ́n jọ máa share, tá dẹ̀ máa sọ pápátá, ó san 400, á sì kú 1,000 lọ́wọ́ ẹ̀. Pátápátá tẹ̀ wá fẹ́ jẹun àrídúrẹ̀ rí, á ná 500, torí nígbà míì àwọn tí wọ́n níwèé tí wọ́n ti lè gba ilé tẹ́pọ̀ kọ̀ sí scott ọjọ́ ń tọ́lé ẹ̀, wọ́n máa ń lè save owó ju ẹni tó ti níwèé lọ nígbà míì. Wọ́n máa ń lè save owó jẹ tó, because ilé tó máa ń sábà gbà, everything inclusive ni. Wọ́n máa àti council tax àti gbogbo ẹ̀, ó máa wà nínú ilé yẹn. Tó bá yẹ pé ẹ̀yin mẹ́ta lẹ́jọ́ gbalé àbẹ́yìn méjì lẹ́jọ́ gbalé, tẹ́jọ́ ń pín owó san, owó á sì wà lọ́wọ́ ẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa. Àbòsí ni pé kò sí nǹkan kan, kò sí nǹkan. Kí ni nǹkan míì tẹ́ tún fẹ́ jẹ́ kó wà? Iná wà stable, transportation wà. Ìkàlẹ̀ yín èèyàn o. Kí ni nǹkan míì tẹ́ fẹ́ kó wà tẹ́ ẹ sọ pé kò sí nǹkan kan l'abroad? Iná stable, transportation wà, security wà. So kí ni nǹkan tẹ́ wá ń sọ pé kò sí? Kí lẹ sọ pé kò sí? Kí ni nǹkan tó tẹ́ fẹ́ kó wà tí kò sí tẹ́ ẹ sọ pé àbùdó lè dàbí ilé? Iná wà stable, transportation ó wà okay. Mo ń find it difficult láti ẹ̀ ti drive. Ọmọ mi ní mọ́tò, mo èmi find it difficult because mo pa mo ti wọnú train, pa mo ti wọ bus, mo ti délé. Iwájú ilé mi náà máa ti sọ mí. So kí ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ wípé kò sí, tẹ́ fi sọ pé ẹ ilé làbọ̀ sí mi oko kò sí? Transportation wà déédéé, iná ó wà constant, security ó wà intact, health ó wà intact. So kí wà ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ wípé kò sí nǹkan kan? Wọ́n máa ń sọ̀rọ̀ fún yín, ẹ̀yin náà wà. Kí ni nǹkan tẹ́ tó ń sọ wípé kò sí nǹkan kan? Àwọn basic things téèyàn need fún life ó wà. So kí ni nǹkan míì tó bá sick, irú bíbà yìí sìn, tó bá yẹ pé bíbà yìí lọmọ Tóyìn tí mo sọ̀rọ̀ nípa mental health ẹ̀ wà, gbogbo nǹkan tó máa máa ṣe, Ọlọ́run má jẹ́ ká fi rú ẹ̀ gbà. Ọ̀fẹ́ ni freedom pass ẹ̀, ọ̀fẹ́ ló máa wọ mọ́tò, ilé ẹ̀ ọ̀fẹ́ ló máa gbélé, á tún máa sanwó fún, á máa fún lówó oúnjẹ, á tún ní àwọn tó máa máa kí ẹ̀ fún, á wà lọ́ndà team kan. So kí ni nǹkan tẹ́ ẹ̀ sọ wípé ilé abroad ò da, kò da, ẹ kò da? Kí ni nǹkan tó tún wà ń bẹ̀ tẹ́ tún fẹ́ kó da? Iná wà constant, security wà, transportation wà, health wà intact. Kí wá ni ò da? Kí ni nǹkan tí ò fi da?
Wọ́n bá ń sọ nǹkan kan fún yín náà, ó yẹ kẹ́yìn náà máa rò. I'm not forcing you, but tó bá kọ wájú sí ẹ, kó ta. Bó bá kẹ̀yìn sí ẹ, kó ta. Bó bá kù wọ nìkan, kó tẹ́rù ẹ̀ ọ̀rẹ́ pàtéyàn kan bá ti gbé wá síwájú ẹ pé abroad ò dáa, tó dẹ̀ mọ̀ pé ó wà l'abroad, gbé ṣépè. Ó fẹ́ discourage ẹni, gbé wá èpè, kọwọ́ mú okó ẹ báyìí kó fi ṣépè fún, àbí kó kọwọ́ sínú òbò ẹ kó fi gbé ṣépè. Ẹnikẹ́ni tó bá ń gbé ní ìlú òyìnbó tó sọ fún ẹ pé ìlú òyìnbó ò dáa, tó dẹ̀ mọ̀ pé ó nílé sílé tí ò lọ, gbé ṣépè. Ẹni tó bá ní ìlú òyìnbó ò dáa, ẹ lọ wò bóyá kò ṣiṣẹ́, bóyá ó dẹ́rì táìpì tí ò ṣiṣẹ́, bóyá kò develop ara ẹ̀, bóyá kò develop ara ẹ̀, kò ṣiṣẹ́, ọ̀ bóyá àárín ibi tó ti find ara ẹ̀ bẹ́ẹ̀. Tó bá ń ṣiṣẹ́, tó develop ara ẹ̀, kí ni nǹkan tí ò dáa? Iná wà, omi wà, security wà, wàá ṣiṣẹ́. So kí wá ní kó fi sọ pé kò dáa? Kó wá àfọ̀ṣẹ tó gbóná kó fi ṣépè fún ni. Shabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ilẹ̀ Danabit, 1.2 million, ó máa close ní next week o. Ó dàárọ̀. Tó bá di láàárọ̀ la àwa ṣeṣẹ́ àwọn oníkíní wa. Kí ni what of earthquakes, hurricane? Ń bo ló ti rí yẹn? Èmi ǹjọ́ tí mo ti dé London, mi ò rí yẹn rí. Ṣé ìwọ gbàdúrà? Ṣé ìwọ fẹ́ rírú ẹ̀ pàdé ni? Alẹ́ máa ń tanra yín. À ń sọ̀rọ̀ economy, ò sọ̀rọ̀ earthquake. Ìjọ́ wo ló ti gbọ́ pé ó ṣẹlẹ̀ ní London? Ibi tó ti ń ṣẹlẹ̀, ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni? Ẹ wo, ẹ jókòó síbẹ̀. Èmi citizen of the world ni mí. Kò sí ìlú tí mo bá ń lọ sí mi, kò sí ìlú tí mo fẹ́ lọ láyé mi. Mo ti kọjá ẹni tó máa lọ tò l'embassy mọ́ láyé.